Ojú rẹ̀ ajá, ẹni wá ohun tó sọnù kiri, òun ojú wa lójú rí. Ojú rẹ̀ ajá, yéyé, ojú rẹ̀ ajá, ojú rẹ̀ ajá, yéyé, ẹni wá ohun tó sọnù kiri, òun ojú wa lójú rí. Ojú rẹ̀ ajá, ó ń béèrè àìrójú nígbà tó yóò tán, ó ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Nígbà tó yóò tán, ó ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Rojú o o o, ṣàdédé gbéra nílẹ̀. Ó ń béèrè àìrójú nígbà tó yóò tán, ó wá bẹ́kùn bẹ́kùn kiri. Ojú rẹ̀ ajá, ojú rẹ̀ yóò já o, ẹni wá ohun tó sọnù kiri, ohun ojú wa lójú rí. Ojú rẹ̀ ajá kò wá tán bí. Ó pẹja ó dájẹ́, ó peku ó dájẹ́, ó ti wá pààrọ̀ gidigba, ó ti gbé wá káwọn òbí ẹ̀ mọ́lé. Ìwọ ló fọ́ ara rẹ̀ fá gọ̀ǹgọ̀.
What's your mind?
Ohun ọwọ́ rẹ̀ ò tó, ó wá fi gọ̀ǹgọ̀ fà á. Ojú rẹ̀ á já o.
I think about you all the time.
Ojú rẹ̀ á já. Ohun ojú wa lójú rí.
When I'm thinking business, I'm thinking.
Ẹni wọ́n ohun tí ó sọnù kiri. Ojú
When I'm asleep, I dreamt about you.
It's a lie.
And this is all the time. I'm not kidding.
Really?
Ah, kí ló ń ṣe ẹ́ now? A wise man told me when I was a little boy wípé téèyàn bá ń parọ́ fóbìnrin tàbí tó bá ń sòótọ́, obìnrin máa mọ̀. Now, look at me straight in the eyes. If you cannot see your love in my eyes.
I can see it.
You're just everything for me, everything. I don't know. I don't know. I can see something. You're obstructing other people. Ká ní tí mọ́tò yóò bá ṣiṣẹ́, ẹ fi sínú track á ti kúrò lọ́nà.
Are you talking to me?
Yes, I am talking to you. Ẹ gbé mọ́tò yín kúrò lọ́nà. Who are you that I cannot talk to?
Alright, gbogbo ìbéèrè tó ń béèrè ó lésì náà, but èmi kọ́ ni máa fún ẹ lésì. Wẹ̀yìn ẹ.
Ibo, ibo, ibo. Keep quiet. No, no. Where are you taking us?
Get him now!
Honey, do not argue.
Get us out of this, okay? Sanjọ́, ah, Sanjọ́.
Kí la ṣe fún yín?
Desola.
Yes, kí lẹ ṣe?
Mo ní kí ni nǹkan tẹ́ ẹ ṣe?
Deborah, Deborah, kí la ṣe fún yín?
Kí lẹ ṣe?
You are asking us pé kí lẹ ṣe. Ah, jọ, ṣé ìwọ nìkan ni, babe? Sọ fún mi, ṣé ìwọ nìkan ni? Kí ló dé gbogbo nǹkan báyìí ó ń smooth lọ fún ẹ ni? Easily báyìí ló ń get nǹkan tó fẹ́ ní time tó ń wọ̀ ẹ́. Dá mi lóhùn. So ìwọ ti ní ẹni tí wọ́n fẹ́ fẹ́. Èmi dẹ̀ lélẹ́yìí, mi ò tí ì ní anybody tí mo fẹ́ fẹ́. Òun náà ò tí lẹ́ni tó fẹ́ fẹ́. So ìbọn náà ti ń ṣerú ẹ̀, sọ fún mi.
Sanjọ́, kí ló kàn ẹ́ pẹ̀lú gbogbo eléyìí?
Ó kàn mí, ẹ má worry.
Ṣé fẹ́ gbọ́ mi? Ẹ̀yin méjèèjì, tẹ́ bá dọ̀rùn, ẹ lọ máa fẹ́ra yín.
Ẹ má jẹ́ ká lọ sọ́run. Ah, kí la fẹ́ lọ ṣe lọ́run fún kí ni kí la ṣe? Ok, ẹ Desola, à ní fẹ́ra wa mọ́.
It's too late.
Say hello, wá ń bí bá ń kó àwọn kìnìún yẹn wá.
Ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Wá kó sí báyìí.
Ẹ má ṣe, ok, à ní fẹ́ra wa mọ́ gbà yẹn.
Too, too late.
Ah, ah, tó kẹ́.
Oh, please.
Ẹ̀gbọ́n, mo rí i pé ojú òdùn yìí, ẹ ti rí i pé ọ̀bẹ nìyẹn, ìbọn lélẹ̀, ICD ní sẹ́lẹ̀ tó wà bí mi ní sọ, mo dẹ̀ mọ̀ nǹkan tó wà bẹ̀, ẹ̀yin fáyín lẹ́ máa tu. Ilé tó bá wù yín bẹ́ẹ̀, ẹ bí kẹ̀kẹ́ ṣèdájọ́ fún ìyàwó yín.
Ah.
Lọ́wọ́ kan tí ò pẹ́ rárá.
Ah, má ṣe bẹ́ẹ̀, Sanjọ́, má ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ má waste time wa, ẹ jọ̀ọ́, please.
Fast!
Sanjọ́, Sanjọ́, má ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe kan tí mo ní kẹ́ ṣe. Má change ẹ̀ fún yín o.
Má change.
Ẹ mọ̀ pé mo gbádùn o.
Má change ẹ.
Ó yá, ẹ ṣe kan tí mo ní kẹ́ ṣe.
Mi lè pàyàwó mi.
Ṣé kí ẹ
Ẹ máa pa. Choose it now.
Should I help you?
Don't help me. I don't.
Ẹ wo dáadáa kẹ́ múlẹ̀ tó bá wù yín bẹ̀.
Ah, ó máa dáràn.
Please.
Mi lè pa. Ẹ jọ̀ọ́.
Ó ti ẹ̀ da ìdẹ́ gbé ẹ̀ náà da bọ̀ kẹ́ tó tu ẹ̀yin lè tu lójú ìyàwó yín. Ẹ hello. Ẹ díjọ́ ẹ.
Díjọ́ ẹ.
Mo ti di.
Ẹ pẹ́ o, máa fún yín lò.
Ẹ pẹ́ now, you're wasting our time.
Sorry, I'll pick up. Yeah. Ẹ jọ̀ọ́, Desola, ẹ má yẹ kí n pàyàwó mi. Sanjọ́, Deborah, ẹ má jẹ́ kí n pàyàwó mi.
Ẹ máa pélé.
Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́. Mo dáràn ikú ńlá lélẹ̀.
Ìyá lajú.
Mo ti là.
Just marry me.
Say yes.
Say yes.
Say yes. Say yes. Say yes. Say yes. Say yes. Say yes. Say yes.
More than life itself.
Let her say yes.
Say yes. That's all, that's all, that's all, that's all. Dig out.
Oh.
Dig out.
Ẹ wá, wá fẹ́ ẹ wá ṣáàpà lọ ẹ báyìí. Babe, babe. Yes. All this thing na acting. Báwo ni fíìmù làwọn eléyìí?
Really?
Ní props tó máa ń lò ní bọ́tọ̀ kó dáa.
Aṣálẹ̀ rẹ̀ tí wọ́n wá yìí. Ẹ̀gbọ́n mi.
Please come for celebration.
Ẹ wá bá wa kó àwọn ẹrù yìí.
Ẹ jọ̀ọ́, bọ́lá fẹ́ lọ
Ẹ lọ dá padà, ẹ máa dá, ẹ lọ máa ṣiṣẹ́ yín lọ, máa lọ láti fíìmù yín lọ. Ẹ ṣé gan.
Tókẹ́, jọ, ìrònú kí ni wọ́n tún fẹ́ máa rò? Ọ̀rọ̀ tiẹ̀ má ti níyànjú because you are a lucky girl.
Wo, àti ṣèyàwó òtijọ́ àti bọ́kùnrin gbé gangan nìkan. Ṣáwọn ọkùnrin sí kan ni àwọn tó yẹ pé tẹ bá ti ń ṣe boyfriend and girlfriend náà máa wà all over you. As soon as wọ́n bá ti gbé e sílé báyìí, forget it.
Ọ̀rẹ́, Àdúrà kan ṣoṣo táwa máa gbà ní wípé káwa má rí wàhálà, ká ṣe ìgbéyàwó alárinrin, kọ́kàn wa dẹ̀ balẹ̀ ní ọkọ wa. That is it.
Àmín o, Ọlọ́run ṣáà ní ká máa bẹ̀.
Bẹ́ẹ̀ ni. It's okay. So date wa lè wá mú sí? Because èmi ò lè wait o.
To be honest, Deroju ti ready. Even tí n bá sọ fún Bọ́lá, he is ready. But as for me, ó gba sùúrù, babe.
Sùúrù kí ló tún gbà? Tókẹ́, wọ́n máa ríra ẹbí pé bí ọmọ kékeré mà ní ẹ̀, ó máa ti dàgbà. Ah, kí ni nǹkan tó ń sọ? Nǹkan tó bá ti yá kan kò kí ń pẹ́ mọ́ náà. What are you saying? Àbí ṣé ojú ẹ̀ ṣì wà ń tà ni?
Abba, ṣé o trust me? A lot of things wà tó yẹ kíyàn ṣe kíyàn tó ṣèyàwó. Ṣó ti yẹ? Imagine, mo ní professional exam láti ṣe. Ìyẹn ní priority mi, honestly.
Ọ̀rẹ́.
Yes.
Mo understand ẹ dáadáa, but wọ́n náà try láti listen. Listen, gbọ́ nǹkan tí mo ń sọ. Sórí eléyìí tá à ń sọ yìí náà, priority ló yẹ kó jẹ́ fún ẹ. Ó wà very very important níwájú ẹ. Eh, please think about it.
Mo ti gbọ́, I'll think about it.
Ṣé o tẹ rí èmi tó ń wò yìí? Èmi ò lè wait o kí ọjọ́ yẹn dé, nítorí pé oúnjẹ tí mo fẹ́ jẹ bẹ́ẹ̀ yẹn lásán, forget it, ọ̀rẹ́ mi.
Hello.
Oh.
Yes, sir. How are you?
Ọkọ ìyàwó. Ẹ wo, I'm fine, mi ò lè wait ọjọ́ yẹn. Yeah.
Oh, hi. Hi, darling. How are you?
I'm fine, thank you. I would like to talk to you, but it's something very personal and confidential. Something.
Babe, mi ò lè kúrò lórí desk mi. I'm so busy right now. Ṣáà lè sọ mí báyìí.
Okay. Can we step out?
It's okay.
Yes.
Má worry. Uncle Deroju, ẹ jẹ́ kí mi excuse me.
Thank you.
Thank you.
Bisola, darling. Thank you.
Sit down, babe.
No, no. I won't take much of your time.
What's wrong?
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ, èmi mọ bí máa ṣe ṣàlàyé ẹ̀ tó máa yé ẹ. But whichever way tí mo bá fẹ́ sọ, màá fẹ́ kó bá mi kàn fi kó kàn bá mi gbà mọ́ra, kó bá mi fọpọlọ gbé bẹ́ẹ̀. Do you understand? You see, you're a very good woman. You are a very good woman. But èmi, I am a typical African man. Mo máa ń, àwọn nǹkan tí n bá fẹ́ ṣe, mo máa ń jáde sí i. So I went places, but there was this particular place that I went to. Wọ́n á sọ̀rọ̀ kan fún mi bẹ̀. Ẹni ẹ ti máa ń sọ nǹkan fún mi tẹ́lẹ̀ tó ẹ pé ó dẹ̀ máa ń ṣe bó máa ṣe sọ fún mi. Okay, I am very sorry. A ní lè continue pẹ̀lú relationship wa.
You play too much. Stop it.
No, I am not playing. I am speaking the truth.
You joke too much. Stop it.
I am not joking. It has to do with spirituality. It's something we're not meant to be together. I am sorry.
I'm engaged. We are engaged.
Maybe I should have done this before getting to this.
No, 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 no. O ṣe the same surprise tó ṣe fún mi ní the other time náà ló tún ṣe nísìn.
No, okay, I am very serious. You see, ìgbà tí mi náà gbọ́rọ̀ yẹn, ó break heart mi, but see, I am an African. Wọ́n ní tá a bá fẹ́ra wa, nǹkan tó máa tẹ̀lé ẹ̀ jáde ò lè dá. I am sorry. Please forgive me. Please.
Tell me you are joking.
Honey, I am not.
No, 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 no. This is too much for me. I can't handle it.
This premises maybe.
I don't care.
Go out.
No, no, no. This is too much. Oh, he said he doesn't want me again.
No, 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 no,
Olóhùn fẹ́ mi mọ́.
No, I don't want you. Ó ṣí gbogbo ẹ̀ náà.
Ẹ ní sùúrù, ní sùúrù, ọ̀rẹ́ mi, ní sùúrù, it's okay.
Deborah.
Ring wà lọ́wọ́ ẹ̀, ọ̀ lè jọ́ náà.
Desola. Desola.
Yes, sir.
Èmi àti yín ti mọ̀ra ń sìn, ó ti ṣe díẹ̀, right? Ṣé mo ti parọ́ fún yín rí? Ẹ mọ̀ pé mo máa ń jáde sọ̀rọ̀ ara mi, right? Ẹ mọ̀ pé typical African man ni mí. Ibi tí mo lọ, wọ́n sọ pé èmi àti ẹ̀ a gbọ́dọ̀ fẹ́ra wa spiritually.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, look at this.
Èmi kọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀, wo ring.
I'm engaged.
Ọkùnrin ojú ẹ.
I'm engaged.
It's okay, it's okay, it's okay, it's okay.
Yes.
Hey, calm down, calm down.
Oh no.
No, it's okay.
Office lawa.
Calm down.
Ẹ wo, this is my ring.
He proposed to me just 2 days ago.
No.
I can't handle this. No! No!
Calm down.
No!
Calm down. No. Sọ̀rọ̀, ó máa gbọ́.
Ẹ máa sọ̀rọ̀.
Sure.
Is that a promise?
Yes.
Mi ò mọ̀ mo ṣe, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Jọ̀wọ́ sọ fún mi, torí ìwòyí àná, ìfẹ́ ló fi ń bá mi gbé, ṣàdédé lórí dòwe. Mi ò mọ̀ mo ṣe, mẹ́ẹ̀mọ́ mo ṣe ooo. Ìfẹ́ mi jọ̀wọ́, tó bá lẹ́ṣẹ̀ tí mo ṣẹ̀, jọ̀wọ́ fi tó mi létí. 'Cause I cannot do without you. You have made me fall in love with you. Mo ti fẹ́ràn rẹ̀ gidi gan. I don't think I can ever do anything without you. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ìwòyí àná, orin ìfẹ́ ló ń kọ sí mi létí. Kí ló dé torí dòwe? Ìfẹ́ ló fi ń bá mi lò bọ̀ látọjọ́ tó ti pẹ́. You used to tell me that you would never let me down, that you would never let me go. Kí ni mo ṣe? Ìfẹ́ mi, kí ni mo ṣe? Bó bá lóhun tí mo ṣe, jọ̀wọ́ fi tó mi létí. 'Cause I'm lonely, I'm lonely, I'm lonely tonight. 'Cause I'm lonely, I'm lonely, I'm lonely tonight. Be first.
Oh God. Hello. Hello, ọ̀rẹ́ mi.
Yo, hello. Báwo ni?
Mi ò wà okay o.
Ah, why you sounding like this?
Báwo mo ṣe fẹ́ wà okay? Eh? Nǹkan tó dé lójú ṣe fún mi. Láti wà tèmi àtẹ̀tíjọ́ ń bá bọ̀.
Babe, you need to calm down. Ah, wọ́n sọ fún mi pé ọ̀rọ̀ yìí ṣì wà lẹ́mìí ẹ̀.
Eh? Where do I start from? Eh? Where do I go from here?
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó yọ Ọlọ́run. Kò sẹ́yìn méjèèjì tẹ́ bá fẹ́ ra yín. Tí kò nu yín bá fòṣẹlẹ̀ kúkú nǹkan, kí la fẹ́ bọ́ lọ́hùn fà? And you are still there thinking. Tí ẹ dúró ná. Ṣó tí ẹ ti ń kàwé fún promotional exam ẹ̀?
Ṣé ti exam yẹn? Má ṣe, má ṣe.
Ah, ó kàwé. Ah, Tókẹ́. Ìyẹn máa ní life ẹ̀. Ó dẹ̀ mọ tó ṣe need kíní, ó mọ tó ṣe need ẹ̀ tó o. Tókẹ́. You need to calm down. Jẹ́ kí everything wà okay now. Why you like this? Tókẹ́ now. Ah. Ṣé ẹ dúró ná, where are you? Ibo lo wà?
Ibi tí mo wà. Wọ́n, I'm somewhere.
I'm coming to you right now because you need to start reading your books. Huh?
But let me call you back. Jẹ́ kí n pè é padà.
Wàá pè mí padà.
I will call you back, say, máa pè é padà.
Okay o.
Mi ò mọ̀ mo ṣe, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀?
Gbogbo ẹ̀ tí ẹ ti wá sí mi.
Jọ̀wọ́ sọ fún mi.
Kí lèmi gan ti ń sọ? Bí mo fẹ́ lọ bá.
Torí
Ṣé èmi mo fẹ́ bá kàwé ni or what?
Àná.
Anyway, everything will be okay. I know that for sure.
Ìfẹ́ ló fi ń bá mi gbé, ṣàdédé lórí dòwe.
Ẹ̀gbọ́n,
Mi ò mọ̀ mo ṣe.
Yorùbá bọ̀, wọ́n ní ayékádàrá wò ó ń bára ẹni jẹ́ ni. Ṣẹ́rí tí ò bá ń ṣe pé ẹ ló ń ti ojú bọlé láti lọ máa wádìí nǹkan tí ò sọnù kiri, wọn ò ní máa sọ fún yín pé kádàrá ẹ̀yin àtìyàwó yóò bára wọn. Ṣe fẹ́ gbọ́? Ṣe rí àwọn tó ń yẹ nǹkan wò yìí wọ́n máa sọ fún yàn pé kádàrá àwọn kò bára wọn mu. Tó yẹ pé àwọn tó ní kádàrá àwọn ò bára wọn mu yìí, wọ́n máa ṣoríire, wọ́n máa kọ́lé, wọ́n máa ra mọ́tò, wọ́n máa bímọ, tó máa ṣe nǹkan dáadáa dáadáa, nǹkan mèremère lóríṣiríṣi, tó dẹ̀ sọ fún wọn pé kádàrá àwọn ò bára wọn mu. Bákan náà ti ni pé àwọn tó ń wo nǹkan wò náà máa sọ fún èèyàn kan pé, ah, kíní yìí o kò dá o, ọ̀ dá o, wọ́n ti fẹ́nu pèpè púpè ẹ̀ mọ̀ bí wọ́n sì gbé sẹ́nu ni, bóyá kankan wà lẹ́nu wọn tó pé ó jẹ́ àṣẹ, wọ́n ti fẹ́nu pè sẹ́ni yẹn lára, bí ara yẹn nìyẹn sì máa bàjẹ́ tí nǹkan yóò ṣe ní balance náà máa wá kiri. Ẹ̀gbọ́n, tí ò bá yẹ pé ẹ̀ ń yọjú lé káàkiri, wọn máa ní sọ kan tí ò sọ tí yẹn máa ní sọ fún yín.
Sànjọ́, ibi tó o bá rìn mọ́ náà ló lè rí mọ́. Sànjọ́, anything tó bá rí láyé tẹ́wọ̀n yóò bá sọ pé fake ni, original ẹ̀ wà ní.
Ẹ̀gbọ́n.
Anything on this earth, this planet earth, tó bá rí tó bá sọ pé fake ni kíní yìí o, original ẹ̀ wà. Nǹkan kan ò lè sí fake láì jẹ́ pé original ẹ̀ wà. Bó o ṣe sọ pé àwọn kan wà tí wọ́n sọrú yìí tó sọ yìí, bẹ́ẹ̀ náà làwọn kan wà tó jẹ́ pé tán bá lu ìsábì fún ẹ báyìí, tán yẹ àwọn afá kan wà, tán bá wo ìsábì fún ẹ, tán bá yẹ iṣẹ́ wò, wọ́n lè sọ nǹkan tó wà nínú ẹ tó jẹ láàárọ̀ yìí tàbí nǹkan tó fẹ́ jẹ. Ó wà ní àwọn babaláwo míì náà, tán bá dáfá fún ẹ, adáfá bí ẹni wẹjú náà máa ń pè wọ́n. Èmi ò jiyàn pẹ̀lú ìtò sọ yẹn kò kí ń ṣẹlẹ̀ o, bọ̀ sórí ìtò ṣẹlẹ̀ sọ́dọ̀ tèmi, àfáà tèmi lọ báyìí, mo mọ̀ dáadáa, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin tó ti sọ nǹkan fún mi rí, ọ̀rọ̀ ẹ̀ bó ṣe máa ń rí gangan nìyẹn. Nígbà tó wá sọ fún mi pé, ah, èmi àti Tókẹ́ o, kádàrá wa ò papọ̀, me, I cannot go further. The reason being pé mo mọ àfáà yìí dáadáa, ó dẹ̀ ti sọ̀rọ̀ previous things fún mi. So my dear brother, èmi àti Tókẹ́ ò lè fẹ́ra wa mọ́.
Ah, ẹ̀gbọ́n, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo understand gbogbo nǹkan tẹ́ ẹ sọ, mo accept, but nǹkan tí ẹ̀yin náà ṣe mistake kan. Why tẹ́yìn kan kò lè lọ wádìí sí kínní tó di pé ẹ sọ pé ẹ fẹ́ fẹ́, ó ṣe wá jẹ́ ẹ̀sìn ẹ sọ pé ẹ ṣẹ̀ lọ wo kádàrá ń sìn?
Sànjọ́, èmi náà gbà pé mistake ni, mo gbà pé àṣìṣe ni mo ṣe lórí ọ̀rọ̀ yẹn, but ìfẹ́ ló rúbọ mi lójú, nítorí pàdé tí dé level tá a gbé lọ ń sìn, nígbà tá a fẹ́ wọ level míì ló yẹ kí n lọ béèrè. Ó mọ̀ pé mi àti ẹ ti ń date náà, ó ti ṣe díẹ̀, so I love her, mo bẹ̀rẹ̀ believe pé òun náà nífẹ̀ẹ́ mi. Nígbà tá a ti wá fẹ́ gbé kọjá pé a kàn ń ṣe boyfriend girlfriend, ó lẹ́yìn kí n lọ wádìí sí wọ́n dẹ̀ láwa kan spiritual, our spiritually compatible, so mi lè fẹ́.
Kí lẹ á fẹ́ káwọn èèyàn máa sọ? Because ọlá pé mi súnmọ́ yín lèmi ṣe wá bá yín láti máa sọ nǹkan tí mo sọ yìí. Kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ ń ta?
Tí mo bá ń ro nǹkan táwọn èèyàn fẹ́ sọ ta, ṣé mi ní ro nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ iwájú?
But ẹ̀gbọ́n,
Ṣé táwọn èèyàn ni máa ro àbí tèmi tara mi?
Fine, you tún accept yẹn náà. Why tí wọn lè wá lè ṣe àwọn tó sọ fún yín pé kádàrá yín ò papọ̀ yẹn, kí ló táwọn ò wá lè ṣe àdúrà bí a kàn lọ fún àwẹ̀ ní o, kàn ṣe kíní, kàn ṣe fún bí i 7 days kan, kàn fi bá yín gbàdúrà fọjọ́ ọ̀la kó lè balance?
Sọjọ́, tó bá yẹ pé yẹn ṣe é ṣe ní ṣòro pé wọ́n ní ti sọ fún mi pé ká ṣe bẹ́ẹ̀ ni. Sọjọ́, ṣòro pé ó wù mí ni. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní kò sí ifá tí bàgbà nínú jẹ́ bí ifá tí ò lè tutù. Ìgbà míì wọ́n á rí nǹkan míì sí ẹ kò dẹ̀ ṣe tutù. Ètùtù ẹ̀ ni pé kó gbọ́ nǹkan tó ń sọ yẹn, pé kó má go ahead, òun lè tutù ẹ̀. Ètùtù míì wà, wọ́n á ní pé àdúrà ni o, nǹkan báyìí ni o lẹ máa ṣe sí o. Ìmíì wọ́n á sọ pé do not go there, òun lè tutù. Wọ́n dẹ̀ ti warn mi. Wo, ṣé wàá jẹun kí n bẹ́ẹ̀?
Ẹ fún oúnjẹ lẹ́yìn, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló ṣe mí, because mi mọ̀ nǹkan tó máa ah.
Wọ́n jẹ́ kí n wá nǹkan fún wa ká jẹ, fìyẹn lẹ̀ o. Prepare nǹkan kan.
Ẹ̀gbọ́n, ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ̀, nǹkan tó wà important mo bá yín sọ gangan ni wà important.
Ah, ọjọ́ iwájú náà wà important o, àbúrò. Máa béèrè o, máa béèrè o, ìbéèrè dá o. Let me fix something for us to eat. Mo ń bọ̀.
Ẹ̀gbọ́n, ẹ ń dìde àti ìparí ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ ń lọ.
Kò sọ̀rọ̀ kankan tá a tún fẹ́ parí, jẹ́ kí n dáná fún wa ká jẹun.
Malia Malasa. Malia Malasa. Beautiful woman.
Thank you, sir.
The last time you came and you complained about examination, nípò ń lè concentrate. Makaha Matasa. Mo promise ẹ wípé mo máa lọ sí third kida. Pé màá bẹ get ìbòjú glasses. You paid 250,000. Mo ṣiṣẹ́ owó ẹ̀. Wait a minute. Ṣó mọ iye òwìwí?
Yes, sir. Yes, sir.
Ó mọ̀.
Mo mọ̀.
Ó mọ̀ pé ojú ẹ̀ tóbi gan.
Ó tóbi.
Ẹyẹ òwìwí ló gbọ́n jù nínú gbogbo ẹyẹ. Torí bójú ẹ̀ ṣe tóbi tó ẹ̀. Gbogbo nǹkan tí òwìwí ń rí, kò sí ẹgbẹ́ ẹyẹ kankan tó ń rírú ẹ̀. Ṣòwárí gbogbo nǹkan tó rí pátá, díẹ̀ lòwìwí ń sọ. So gbogbo nǹkan tó bá rí lẹ́yìn iṣẹ́ tí mo ṣe fún ẹ. Sọ pé ṣòkòtò rọ́bà sanda.
Ṣòkòtò sanda.
That's okay. Oh, tí bẹ̀rẹ̀ sí máa communicate in the supernatural language. You need to go on an astral journey. Makasadaya. Ò ń gbọ̀n.
No, sir.
Ò ń shiver.
At all.
Ò ń panic. You're scared. Oh, come on. Take it.
Ọwọ́ o.
Kò sọ́wọ́ tí àwọn demigods ò kí ń lò. Take it.
No, kí lò. Okay.
Tó bá jábọ́, ẹ̀mí ẹ̀ jábọ́.
Sir. Sorry, sir.
Look at that. Àmà rí pé nǹkan kan ń jónú omi àbí? Makula makasa.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣòkòtò rọ́bà sanda. Tẹ́jú mọ́ dáadáa. Kí ló wà ń bẹ̀?
Glasses.
Glasses. Kì í wá ṣe glasses lásán. Ẹ̀hẹ́. Kilimanjaro. Òun ló ní. It's one of the demigods ní third Kedar. Oh, thank you, Kilimanjaro. Thank you. Thank you. Ṣọ́rẹ́ ẹni tí mò ń sọ yìí. Kò pupa, kò dúdú, kò ga, kò kúrú, kò sanra, kò tínrín. Ó jó èèyàn, kò tún wá jó èèyàn. Ah, no, you need to meet her.
Ṣé a máa wa mọ́tò débẹ̀ ni?
Ó tì, a máa wọ plane. I'm talking of the supernatural. You're talking about motor. We will be at the rest state. Ọmọ tó bá níyàn tójú oorun dójú kú. Oh, no, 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 you will not die. You won't die. Eh? We will just go on an astral journey, like being part of excursion. You will enjoy it. You will like it. Now, listen.
Yes, sir.
Tó bá ti dé ilé, tó fẹ́ lò, wá yọ glasses yẹn.
Okay. Okay.
Sórí aṣọ funfun tó wà yẹn.
Okay.
Clean it.
Okay.
Wọ̀ kó máa lọ sí examination hall.
Okay.
Tí wọ́n bá ti serve question paper,
Yeah.
kó rí dájú pé o ka gbogbo ẹ̀ pátá, even though pé lódò ní ẹ, you know nothing. But ká bí ẹni tó mọ nǹkan tó fẹ́ ṣe. Shut your eyes. Ó wá pé Kilimanjaro, Kilimanjaro 16 times.
Okay. 16 times.
On the 16th count, wá ṣí ojú ẹ̀. Voila! Kilimanjaro máa sọ̀kalẹ̀ wá. Má ṣe he tó bá rí o, wàhálà ni.
Àlùjọ̀nú.
Àǹjọ̀nú kọ́. Demigod. Wá kására.
Okay.
A wá gbé gbogbo answers pátá àfihàn ẹ̀. Ló bá jáwé olúborí. Makuta Makata Kilimanjaro, Ṣòkòtò rubber sandal, Ṣòkòtò rubber sandal, Ṣòkòtò rubber sandal, Ṣòkòtò rubber sandal.
Ojú rẹ̀ ajá ẹni wá ohun tó sọnù kiri òun Ojú wa lójú rí, ojú rẹ̀ á já. Yéyé, ojú rẹ̀ á já. Ojú rẹ̀ á já. Yéyé, ẹni wá ohun tó sọnù kiri, òun ojú wa lójú rí. Ojú rẹ̀ á já torí pé rojú ṣàdédé gbéra nílẹ̀.
Tókẹ́, èmi ìbòjú rẹ̀ mo dé yìí o. Má fòyà, má bẹ̀rù. Ìwọ nìkan ló ń rí mi, ẹnikẹ́ni ò rí mi. Èsì ìdánwò tó ń ṣe lọ́wọ́ rèé, kó máa rí kedere.
Nígbà tó yóò tán, òun wá bẹ́kùn bẹ́kùn kiri. Rojú o o o, ṣàdédé gbéra nílẹ̀. Ó ń béèrè àìrójú nígbà tó yóò tán, òun abẹ́kùn bẹ́kùn kiri. Ojú rẹ̀ á já, ojú rẹ̀ yóò já o. Ẹni wá ohun tó sọnù kiri, ohun ojú wa lójú rí. Ojú rẹ̀ á já, kò wá tán bí. Ó pẹja ó dájẹ́.
Wọ́n júwe ọ̀dọ̀ yín fún mi. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé kò sí nǹkan tí mo bá wá sọ́dọ̀ yín tí ò níyanjú.
Jakuda, wọ́n jánà.
Ó lọ́mọkùnrin kan tí mo nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n mo ṣàkíyèsí wípé màmá ẹ̀ ò nífẹ̀ẹ́ mi rárá rárá. Fún ìdí èyí, arákùnrin náà ti wá ń ṣe ségesège pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi pa ìyá ẹ̀.
Kápá. Like kill her. Just like that.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ṣá. Ah, àwọn ìwà tá à ń wù ló ń jẹ́ káyé rí jùjù. Do you know animals?
Yes, I Yes.
Ó mọ̀ wọ́n? Ó ṣeé ṣe kó jẹ́ previous life wọn, they were humans like us. Kó wá jẹ́ àwọn ìwà èérí tó wù lọ́lọ́run fi downgrade wọn to animals. Àwa èèyàn yìí náà, tendencies we were demigods. Kó jẹ́ ìwà èérí wa lọ́lọ́run fi relegate wa to the position of humans. Àti wàá fẹ́ ṣe more kó tún lè downgrade wa sí nǹkan tó yẹpẹrẹ jù bẹ́ẹ̀ lọ.
Ah, Ọlọ́run ṣe ẹ̀ ń pè bàbá.
Ó jẹ́ lọ tọwọ́ ọmọ bọ̀ṣọ̀. Kakaula makaula. Oh. Mehoma Shokotoroba Sanda. Hello?
Hello, Baba. Good evening, sir.
Mekau Matawa Shokotoroba Sanda, peace be unto you.
Ah, ẹ wo, inú mi dùn gan ni o.
Mekaula, Mekaula.
Mo ṣẹ̀ṣẹ̀ wọlé láti ibi tí mo ti lọ ṣe exam ni. Ah, ẹ wo, nǹkan tí mo rí yà mí lẹ́nu o. Mo rí obìnrin kan tó gbé pépà dání tó kọ gbogbo answers yẹn sínú ẹ̀. Ẹ̀rù tiẹ̀ ti bà mí. Mo rò pé àwọn ẹlòmíràn máa rí ni, àṣé mi nìkan ni mo rí.
That's Kilimanjaro. Kilimanjaro ní orí yẹ. Òun gangan ló ń pè ní ìbòjú.
Pé ẹni yẹn gangan ló jẹ́ bòjú.
Yes, so that's ìbòjú for you. Ṣé wàá rí examination tó ṣe ẹ̀, àwọn answers tí ìbòjú gbé fún ẹ, kọ́ gbé sí Harvard. Wọ́n lè mark ẹ because òye yẹn tún wà above them. It's in the supernatural realm.
Ọ̀gá, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an, inú mi dùn gan ni.
Yes, bó ṣe rí nìyẹn jàre. Makaula Malakatasa.
Ẹ bẹ́ ṣe ní kí n ṣe náà ni mo ṣe ṣe. Orí handkerchief funfun ẹ, ibẹ̀ náà mo gbé sí. Ẹ ìgbà wo lẹ wá ní kí n.
After 7 days. 7 days. Because seventh day yẹn ni màá lọ fún astral journey mi to return the glasses. So after 7 days, you bring it. Ṣùgbọ́n.
Oh, ẹ sọ bẹ́ẹ̀ náà, ẹ ní after 7 days òkè ní máa dá padà bí? Kò sí wàhálà. Ah, ẹ ṣé gan ni, thank you so much, sir. Ó dáa, ok, ó dáa bọ̀. Yes, sir. Ó ga ọ.
Oh, Mataula Makausa.
Ah, mi ìrírú ẹ̀ rí o. Ilé ìgangan náà ń pè ní ṣé African magic àbí kí n máa pè? Ah, kùtùkùtù. Yes.
Ìkan nínú àwọn tó ṣe dáadáa ni ó pè mí yẹn, rere làwa ń ṣe. Ó notice pé ìgbà tí ó sọ̀rọ̀ pé ká pa èèyàn, orú bò mí, mo làágùn.
Sir, I actually gained something substantial from what you just said.
Oh, yeah?
Yes. But mo fẹ́ béèrè nǹkan, sir. Irú ẹ̀sìn wo ni ẹ̀yin ṣe?
Lahuka, lahuka, lahuka. Ẹ̀sìn kọ́ làwa ń ṣe. This is a supernatural movement, like a spiritual movement. Ó ti yẹ, you can be religious and you can be spiritual. Yes, we deal with the metaphysical, the supernatural, dwelling in highest places. Makaula, Makaula.
Àǹtí, bóyá kẹ́ bá wọn gbà sílẹ̀.
Ìbòjú kọ́ nìyí.
Ẹ̀hún náà ni.
Ah, mi ò ní lè gbà sílẹ̀, ẹ má bínú.
Àwọn náà ní kí n gbé wálé ni o.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ó rẹ daddy mi, wọ́n ní spiritual attack. He's deaf and dumb and he's hypnotized. So wọn ò dáyàn mọ́, wọn ò mọ kọ́kọ́ tó ń ṣẹlẹ̀.
Ọlọ́run á fún wọn lálàáfíà o. Àmọ́ kí ló wà fa gbogbo yẹn?
Spiritual attack ni.
Ẹ bọ̀, kí lẹ wá ní kí n ṣe sí kinní ìbáyìí?
Mi ní lè gbàlẹ̀ torí spirit tó ń bá ìbòjú yìí rìn, mi ò ní lè gbà sínú ilé yìí.
Ẹ ní lè gbà sínú ilé yìí. Ṣé èmi ni kí wọ́n máa gbé lọ ni?
Ẹ̀yin ṣe bẹ́yìn náà lè lò, ẹ máa máa gbé lọ ní.
Kí n máa gbé lọ?
Bẹ́ẹ̀ni.
Àǹtí, kí ni màá wá ṣe báyìí?
Ẹ máa gbé lọ, kò sí wàhálà.
Kí n máa gbé lọ.
Ojú rẹ̀ ajá torí pé rojú ṣàdédé gbéra nílẹ̀, ó ń béèrè àìrójú nígbà tó yóò tán, ó ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Nígbà tó yóò tán, ó ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Rojú o o o, ṣàdédé gbéra nílẹ̀, ó ń béèrè àìrójú nígbà tó yóò tán, ó wá bẹ́kùn bẹ́kùn kiri. Ojú rẹ̀ á já, ojú rẹ̀ yóò já o. Ẹni wá ohun tó sọnù kiri, ohun ojú wa lójú rí. Ojú rẹ̀ á já, kò wá tán. Ó pẹja ó dájẹ́, ó peku ó dájẹ́, ó ti wá pààrọ̀ gidigba, ó ti gbé wá káwọn òbí ẹ mọ́lé.
Yéè, mo gbé o. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Ìgbà mi, ìgbà mi, torí Ọlọ́run, ṣé kìíní tí mo lọ sọnù kọ́ nìyẹn? Báwo ló ṣe délé? Yé, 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 mo gbé, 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 mo dáná, mo dáná, ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí ooo, ẹgbà mí ooo, yé, ayé mi, ẹ jọ̀ọ́, báwo ló ṣe dé? Àǹtí, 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 ẹ káàsán, ẹ káàsán, ṣe.
Ẹ tiẹ̀ jókòó ní jókòó, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, àǹtí, ẹ wo, wàhálà ti wà. Nígbà tí mo gbé kíní yẹn wá sọ́dọ̀ yín, kíní ìbòjú yẹn àti plastic yẹn, tẹ̀lé sọ pé ẹ lè gbà sọ́dọ̀. Èmi náà dẹ̀ rò pé tí mo bá gbé sọ́dọ̀ mi pé bóyá ó léwu. Má dẹ̀ rò ó pé kí n lọ jù sínú odò. Ah, surprisingly, bí mo ṣe wọlé báyìí, n bá ba lórí table, as in it got home before me. Mi rí wẹ́ẹ̀rì. Ẹ jọ̀ọ́, kí ni màá ṣe báyìí?
Ṣe rí bẹ́ẹ̀ ṣe lọ tán, mo ṣe spiritual exercise lórí ẹ̀. Mo wá rí i pé ìbòjú yẹn gangan ló máa sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe òun fún wa. Ẹ fọkàn yín balẹ̀.
Kò yé mi, ẹ bá mi tún sọ.
Mo mí pé glasses yẹn gangan ló máa sọ bẹ́ẹ̀ máa ṣe òun.
Ìbòjú yẹn máa sọ bí ṣe máa ṣòwò.
Bẹ́ẹ̀ ni.
Ibo àǹtí, kò lè sọ̀rọ̀.
Ẹ má wọlé, fọkàn yín balẹ̀.
Kí fọkàn mi balẹ̀, kí n máa lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ máa lọ sí wàhálà.
Ayé mi, ṣé mi ti wá dáràn báyìí? Wọ́n ní kí n máa gbé ìbòjú lọlé, wọ́n ló máa sọ bí n ṣe máa lò. Ìbòjú ló dúró bẹ́ẹ̀ yẹn tèmi àti ẹjọ́ ń wòra wa tí ò sọ nǹkan kan. I hope I won't regret my action. Eh? Ṣé mi ò ní regret pé mo lọ gba a short cut by just to pass my professional exam? Ah, Ọlọ́run máa wá ṣàánú mi báyìí o. Eh? Ìbòjú rèé, kò sọ nǹkan kan, àkànjọ ń dúró wòra wa ni. Ah, ó ga o, wá Ọlọ́run ṣàánú mi o.
Because I see what you cannot see. I know what you don't know.
Ẹ̀yin ọmọ adarí hunrun, alẹ́ ìmoore nìyí o. Kí ló dé tọ́jẹ́ yí pé bẹ́ẹ̀ bá ń gẹṣin lọ́wọ́, ẹ gbàgbé Ọlọ́run? Bẹ́ẹ̀ bá bọ́ọ̀lẹ̀ lórí ẹṣin, ẹ tún gbàgbé ẹṣin. Oore ni mo sì ṣe o. Lọ sọ ọ́ di mọ́ mi lọ́wọ́, ọlọ́gbé mi jù sódò. Mo wá di èèpẹ̀ ẹ̀gúsí táì jí rí. Kò burú, wá gbọ́ o. Asá kòkó àti kòkó ẹ̀ wọ́n jọ gbẹ ni o. Bọ́ bá sùn, àjọ sùn ni. Bọ́ bá dìde, àjọ dìde ni. Bó bá lọ ń tọ̀, àjọ tọ̀ ni. Bó bá lọ ń wẹ̀, àjọ wẹ̀ ni. Bó bá ń jẹun, àjọ jẹun ni. Wá gbọ́ o, láì rí ìbòjú, o ò lè rí nà kankan o láì dèmi sójú. Tún wá gbọ́ o, ọjọ́ mẹ́ta mẹ́ta ọ máa mú mi àgbọn. Bí bẹ́ẹ̀ kọ́, láì mú mi àgbọn yìí, ó dé mi sójú o, ó dé mi sójú o, ò lè rí nǹkan kan. Ẹ̀yin ọmọ adarí hunrun, ìkà nìyí o, ẹni ibi sì ní pẹ̀lú.
Irú àlàkàlà wo lélẹ̀? Mi máa ríran mọ́. Ó ní tí n bá ló bojú yẹn, ó ní mi ìlérí kankan. Ó lóun ní ríran mi. Níbo ni?
Where is the glasses? Mo lọ. Mo ti rí. I can see. Mo ríran. Mi rí kankan mọ́. This is so strange. I can see. Mo tún ríran. Yeah. Mo ríran. Tèmi bá mi o. Tèmi bá mi, ayé mi, ẹgbẹ́ mi, tèmi ti bá mi o. Èmi wá orí ìkúrì kí mo wà lọ́la. Yeah! Ẹ gbà mí o.
Oh my God. Eh, kí ló ṣe kíní báyìí tí ó ṣiṣẹ́? Eh, ta ló lò last lánàá?
Wo system ẹ̀ gan ó ń fún mi ní big problem kan.
Kí ló ṣe system yìí?
Ó ń fún mi problem, ẹ̀yin tá kìí yàn ṣiṣẹ́ náà.
Ah, try láti put ẹ̀ sí middle now. Kò ṣe ní ṣiṣẹ́, mo ṣe kúrò mẹ́sìn ni.
Good morning, good morning, good morning. How are you? Ṣé wà okay?
Good morning.
How are you?
Ah, ah, it's okay.
Yep.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó fi pẹ́ dé? Àbí
Àbí kí ni ẹ sọ fún sọ ló máa fi dé.
Kí ni ìtumọ̀ yẹn? Ah, ah. Ó dẹ̀ take it easy. Ọ̀rẹ́ onínáwó sábọ́jọ. Jọ kí la pè é sísìn? Kí ló mọ gbogbo tí mo fẹ́ sọ? Wá tiẹ̀ ó dọ̀nù, wá ní sùúrù. Kẹ́lẹ̀ ẹ̀dẹ́ ó pẹ̀ ẹ̀dẹ́ nu. Àbí?
Ẹ̀dẹ̀ sófo ló fẹ́ di. Yeah. Cause mo mọ̀ nǹkan tó fẹ́ sọ. Anyways, Tókẹ́, báwo ló wá ṣe rìn rẹ̀?
Mo sáré lọ sort out one or two things. Nǹkan tó jẹ́ kí n pẹ́ nìyẹn. Yeah, but ṣé wà okay ṣá?
Oh, okay, we are good.
Good, thank you.
Ah, àbí kí ni gbogbo ilé ń sìn tó lọ lọ́hùn? Eh, mo dẹ̀ ní láti print lẹ́tà ẹ̀ ní èní. Tókẹ́ o, àbí ṣé? Tókẹ́, dúró náà. Mo wà láì glasses ẹ̀ kẹ́. Ṣé recommended ni àbí ṣàcommended?
Kí ló ṣẹlẹ̀? What is your problem?
Kí ni?
Fún mi ní glasses mi.
Tókẹ́, ibo ni glasses ẹ̀ wá, ibo ló náwó sí?
It doesn't matter, just give it to me. I'm serious, give it to me.
Fún ní glasses ẹ̀, wọ́n náà fún glasses ẹ̀ náà.
Kí ló ṣe ẹ́? Please, this is your glass.
Jojo, give it Bring it now.
Have it now.
Why you like this? Just stop your nonsense. Spare me, please. Spare me your ere kere.
Ìwọ ló mọ̀.
What's that for? Excuse me.
Ọmọdé sọlọ bá ti fi sílẹ̀ náà. Tókẹ́, tó bá ṣe tán, jẹ́ kí màá ṣe ẹjọ́ ríra lọ́fíìsì mi. Màá ti ní ilé nǹkan àbí méjì kan sọ.
Okay, that's fine.
I'll see you in a bit, yeah?
Torí pé rojú
Ẹ babe.
ṣàdédé gbéra nílẹ̀.
Ẹ̀yin girls, mo ṣọ̀pọ̀ ẹ̀
Babe, wo time ti lọ, jẹ́ ká máa lọ lé.
But one thing is that kẹ́ tó máa lọ lè máa drop èmi lójú ọ̀nà.
Drop ẹ sílẹ̀. Ṣé o lè sùn sọ́dọ̀ wa ni?
Àǹtí, ẹ kálẹ́ mà. Mo fine ma.
Ẹ jọ̀ọ́, mo need drink tí mo lè mu láti fi sùn. I've not been sleeping well.
Oh wow, ó wà tí mo lè fún yín.
Sure.
Ah, African drinks ni. Wọ́n ṣe introduce ẹ̀ gan ni.
Oh really?
Wow, ó nice ma.
Okay, no problem.
Okay ma.
Ẹ ṣé.
Ọkọ mi ti sọ̀rọ̀, ó ti parí.
Yeah. Kò sí problem.
A ṣe.
Kò sí problem. Ẹ jẹ́ ká wá báyìí mọ́.
Oh, ẹ ṣọ́ọ̀pù wà okay.
Padà tá a bá máa fi délé.
Ṣé máa pààyàn ọmọ tí?
Ẹ ṣọ́ọ̀pù wà okay ṣe.
Ó wà okay ma, ẹ máa ní sound sleep ma.
Oh, okay. Okay, that's fine.
Thanks for coming.
All right. Okay, ẹ ṣe gan dáhùn.
Ránṣẹ́ kò jù ú ọ̀kàrẹ̀. Mo fẹ́ ràn oníṣẹ́ kan níìsín níìsín, ó sì gbọ́dọ̀ má jẹ dandan ni. Sọ́ra àwọn tó pàdé lójú ọ̀nà òun lọ́ọ̀rẹ́ sọ fún wọn pé wọ́n má gbé ọkọ̀ jáde lónìí o. Bó bá ṣeé ṣe kí wọ́n wá ibi tí wọ́n ó gbé sí. Igbó ọ̀rọ̀ ni.
Ó sàn jù ẹbọ rúrú.
Ó dàbọ̀ uncle, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Gbẹ̀mí, kí ló ṣẹlẹ̀, ò wọlé ni?
Ẹ wo, ẹ ti dáhùn béèrè. Mo ní ṣe máa drop mi sílé boyfriend mi ní alẹ́ question mi ni ẹ ti dáhùn.
Mo máa drop ẹ sílé boyfriend ẹ láago ẹ. O mọ ibi tọ́kùn tí boyfriend ẹ ń gbé náà. Nínú náà lọ́hùn yẹn.
Àti èṣù wọlé náà, wọlé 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 lẹ́sìn sí náà.
Wọlé tẹ̀ wọlé.
Tí ẹ ti wọlé náà, wọlé náà.
Jẹ́ ká máa lọ.
Wọlé
Wọlé náà.
Ẹ kálẹ́ o.
Ẹ rà.
Ẹ kálẹ́. Ẹ má bínú o. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
Ṣé kò lè o?
Mo kò lè.
Okay.
Ẹ wo, mi ń ṣe wòlíì o, mi dẹ̀ kí n ṣe pásítọ̀.
Ṣé ò ń ṣọ̀rọ̀ owó ṣá?
Ó tì, ó tì.
Okay.
Ẹ wo, mo rí nǹkan kan ni mo wá ní kí n ṣàlàyé fún yín.
Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́, ṣó possible kẹ́ má gbé mọ́tò yìí jáde lálẹ́?
Ká má gbé mọ́tò lọ. Bí la fẹ́ gbé mọ́tò sí?
Ẹ fi sílẹ̀ ń bíbáyìí. Ṣe rí pé hòtẹ́ẹ̀lì ní bíbáyìí?
Yes.
Ẹ lójú hòtẹ́ẹ̀lì kẹ́ fi mọ́tò sílẹ̀.
Àǹtí, yóò bọ̀ sí because kí ni wọ́n máa drop èmi lálẹ́ yìí.
Àǹtí, ẹ jẹ́ ó possible, ẹ jọ̀ọ́.
Ṣe bá ń sọ fún ẹ kó wọlé tẹ́lẹ̀
Àǹtí, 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 ẹ jẹ́ ó possible.
Ó jẹ́ bẹ́ẹ̀ tó.
Ẹ ṣe. A kò máa kó wá Peter ẹ bá mọ̀.
Kò bá dé better kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ, àǹtí.
Ẹ wo, ẹ máa lọ yẹn.
Ẹ wo, ẹ wo uncle, èmi mi kì í ṣe alágbe o. Mo gbé mọ́tò tèmi náà sínú.
Ok, kò sí problem.
A ní kí gbọ́ nǹkan tí mo ń bá yín sọ. Bí kí ni gbogbo ilé ìbá yín sí? Máa better kẹ́ gbọ́ nǹkan tí mo ń sọ fún yín o.
Lágbára ṣá, ibo ló wá wà ní sìn báyìí? Ibi tó wà yẹn ó jìnnà síbí náà, tó bá ní kó máa bọ̀ ọ́n sí, ó máa tó bí 2 hours. Gbogbo ojú dashboard iná ò tàn, kò tiẹ̀ múná jáde rárá, kò múná jáde. Ẹ má worry, tó bá yẹ jẹ́ máa get back sẹ́, cause mi tí mo bá yẹ máa ṣe bóyá àdàmà park ẹ̀ síbẹ̀ ni, cause ó lágbára ń sìn o. Ọ̀rẹ́ àìmọ̀ pé ẹ̀ tó bá yẹ jẹ́ ṣá. Ẹ̀yin girls, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ wo, kí wọ́n ní nǹkan tá a fẹ́ ṣe sí báyìí ẹ, torí ẹ̀rù ń bà mí o.
Kí ọ̀rọ̀ tí woman yẹn sọ kó má lọ ṣe mọ́ wa lára.
Ah, ah, ọ̀rọ̀ woman wo? Wọn ló dé believe kan tó máa yẹn sọ lẹ́ẹ̀kan. Ìyẹn dẹ̀ ń wá wá wí ní jàre, àwọn tẹ́bí ń pa tó dẹ̀ ń wọ́n tó fẹ́ jẹ.
Ọ̀dẹ̀ tó dẹ̀ lóun ṣe tó ṣe bàlàbàlà kiri àárín sìn tó lóun mechanic. Tó yóò tiẹ̀ lé mọ́ ṣẹ́ ká tiẹ̀ kó tiẹ̀ tù. Náà ló dé.
Ẹ káàbọ̀.
Ẹ ra máa gbá kínní. Irinṣẹ́ tẹlẹ fẹ́ lọ kó wá dà.
Ọwọ́ unfortunate.
Kí ló wá unfortunate?
N tó fọ́ọ̀nì ni pé mi ò rí irinṣẹ́ yẹn gbé toró ti late.
Ṣé mechanic kan lẹ pera yín ni?
Ẹ ah, wọ́n mọ́ṣẹ́ gan. Ọdún 15 mo fi kọ́ṣẹ́ tí mo mọ́ṣẹ́ mi dájú.
Ó yọ ọmọ.
Àmọ́ torí pé lẹ́ẹ̀ ti sú, ó ti late, ẹ̀ sì mọ́ gbọ́ pé ó ti late ní ìfirisẹ́ ń gbé tó fàánù. Ẹ ní irinṣẹ́ kankan nú ọkọ̀.
Ṣáàjọ mechanic ní ta fún ní irinṣẹ́ lọ́wọ́.
Irú ìbéèrè wo lẹ tẹ̀ wá ń bi wá ikọ̀?
Àbí o.
Ẹ ah, ṣe bí ọ̀yin lẹ̀ ń gbọ́kọ̀ káàkiri, ẹ lè ní irinṣẹ́ nú ọkọ̀, ẹ lè ní irinṣẹ́ lóríṣiríṣi. Ẹ ní kíní kan tá a mọ́ fi ń yí iná gbórúkọ rẹ̀ ni whisper náà, àyè tí lọkọ̀ ti pé orí yín pé ó.
Ṣé yẹn jẹ́ irinṣẹ́ ni?
Kí lẹ fi whisper náà ṣe ń bí
Ẹ̀yin ọmọ wọ̀ orí ẹ jẹ́ kémi orí irinṣẹ́ kan ṣe bẹ́ẹ̀ ní.
Ó wà.
Ẹ ó wà, ń wà, ẹ̀kú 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 ẹ̀kú.
Díẹ̀ díẹ̀ náà.
Yóò ṣiṣẹ́, yóò ṣiṣẹ́.
Ṣé gbogbo ìgbádùn ṣá? Ṣé gbogbo ìgbádùn ṣá?
Ẹ kó ṣàrọ̀ máa já mọ́tò.
Ẹ má wọ̀ orí tìyín, gbogbo ó ṣiṣẹ́.
Kí lẹ fẹ́ fi gbáǹsì? Kí lẹ fẹ́ fi gbáǹsì náà?
Iṣẹ́ ní sùúrù kẹ́ má pa nǹkan tó ń ṣe.
Ẹ dákun. Ibo ń brain box rẹ̀ wà náà?
Brain box. Brain box ṣe wá jẹ́ inú nǹkan tó A ní kẹ̀kẹ́ kan jọ gbogbo nǹkan tó ń ṣe mọ́tò, ṣé ẹ̀ ń ṣe mechanic ni?
Mẹkáníìkì ni mí, mọ́mọ́sẹ́ mi dájú. Sẹ́ni tó ṣẹlẹ̀ ni pé sẹ́rọ́kọ̀ yìí kò lè sun bí o. Ẹ̀yin bọ́dà, wà láìta láì sí wọ́n bí láìta láì ògún rè ògún alájẹ ń bọ̀ rè.
Forí gbà.
Ògún ní ọnú ọkọ̀ lọ́wọ́, ọkọ̀ yóò ní sun bí sẹ́. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, ẹ bìlíìfù mi. Ọdún 15 mo fi kọ́sẹ́ tí mo mọ́sẹ́ gáríntì wáyìí ni èmi fúnra mi. Ẹ má wọrí, yóò ṣiṣẹ́.
Ẹ ṣáà rọra, ẹ rọra.
Ẹ rọra máa gbórí ẹsẹ̀.
Ṣèbí bí náà lọ́ta létọ̀ rẹ̀ wá. Ẹ má wọrí, ẹ fẹ́ ẹyẹ farabalẹ̀ ń ti yín. Ṣèbí kọ́kọ́ ti ṣẹ́kẹ́ kúrò ní ìní yóò ṣiṣẹ́ ṣe wà láìtàláì yóò ṣiṣẹ́. Ẹ mọ tó ṣẹlẹ̀. Ó yá, lọ sáàtì rẹ̀.
Gbórí.
Yọ fọ́hùn.
Ẹ ṣáà rọra.
Ẹ ní sùúrù o, sẹ́ẹ̀dì mú fúnra yín, ó gbé ẹ̀dùn náà nẹ́fà lọ o. Ẹ sáàtì ẹ, sáàtì ẹ dáadáa, ẹ gbẹ́sẹ̀ lé bírèkì. Ẹ orí bírèkì, ẹ gbẹ́sẹ̀ lé.
Ọlọ́run ṣe.
Ṣé mo sọ fún yín? Mo ní yóò ṣiṣẹ́.
Wow. I will thank God o.
Mo sọ fún yín, ẹ bá mi jiyàn. Mo ní mọ́tò yìí ti ń bẹ ní kò lè sun bí mọ́jú. Ẹ bá mi jiyàn. Kílẹ̀ bá mi dá jìnnà. Ṣé ẹ ń pẹ́sẹ̀ Olódùmarè ni? Ẹ mọ̀ mí ni bàbá béèrè mi ládùúgbò ìwò, wọn darúkọ mi fún yín pé mo mọṣẹ́. Ah, ebi kọ̀ǹpútà ti ń gbénú èèyàn.
Ẹ ṣeun jàre. Mélòó ni ká mú wá báyìí?
Owó yín ọ̀pọ̀. Àwọn ọmọ pẹ́ nìyí. Nǹkan ò ní sí, nǹkan ò ní sẹ̀mí yín. 25 b péré ni.
Kí ló dé?
Kí ni nǹkan tẹ́ ṣe?
Àbí?
Ẹ dorí bátìrì lásán mọ́, ẹ sọ pé 25K.
Ha, mọ̀mọ́, ó mọ̀ ní sórí ibú.
Èlé lẹ fẹ́ gbà jálẹ̀ jàre.
Èmi torí bátìrì ní sẹ́ǹsì ní láìpẹ́ yìí ni mo ti tún ọ̀tá tí mo ti tún ṣe.
Nísinsìnyí.
Sáàrí mi tí mò ń tọwọ́ bọnú gbogbo ẹni, mo ti tún ọ̀tá tí mo ti tún ṣe nísinsìnyí.
Ẹ̀yin girls, èló ló wà lọ́wọ́?
15 ló wà lọ́wọ́ mi.
Ẹ fún.
Wọ́n dà pé mo tẹ̀ ń ṣe. Bọ́dà, ẹ ti mọ̀ gbọ́ o, 23 bay láàsì lówó mi, kò sí tí wọ́n tẹ́ ṣe sí.
Ẹ má worry, a ṣáà máa yanjú ẹ.
20 ọmọ pẹ́ ni wọ́n iṣẹ́ èèyàn burúkú, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ sí wọn lẹ́nu.
15 kẹjẹ.
Ta ni ó dà pẹ́ sunu. 23 bay lówó mi.
Ẹ wọ ọdún mọ́tò, ẹ fún un.
Ẹ wo 15 máa fún mi.
Sẹ́wà òkè ẹgbẹ́ mi ń gbà náà bóyá kẹrù mi dàdí sunu ogun sínú odògùn.
A máa fún ẹ.
Ẹ lè kó ní yẹn fún mi lówó mi ni jàre, àbẹ́ sunu ni, àbẹ́ sunu sá, ẹ sí èrè sá.
Àní kò ní sùúrù.
Bọ̀dá dàpọ̀ mọ́ pẹ́ẹ́sì mi o, ẹ bá fún mi lówó mi ni mo wí fún yín 23 bay.
A máa fún ẹ.
Ẹ ń da ẹ gbá mi kó òun gbà náà.
Ẹ fún 15.
Ta ni yóò fún 15? Sẹ́wà òkè?
Fún ẹ 15. Kí ni problem ẹ náà? Mo ní kó fún ẹ fún ẹ lórí pọkàn di bátìrì mú. Kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀gbẹ́ni mọ́mọ́ price irú àwa.
Price ta ni?
Mọ́ price irú àwa. Bọ́bá price irú àwa iṣẹ́ ọ̀dà mọ́ ni. Èmi kó òru ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo kó òru ẹ̀.
Ẹ fún 15 kó
Fún tani 15? Ọ̀gbẹ́ni, èmi kó òru ẹ̀ sẹ́. Àsọ́mà price ọlọ́run lára mi ni.
Kí ni problem ẹ náà?
Sọ́wọ́ lù mí ni.
Are you normal?
Alẹ́ kò ní ìdò.
Kí ló ṣẹlẹ̀?
Àbọ̀ sí èrè ni. Àbí ẹ̀ ń sẹ́wọ̀n náà gan ni. Ẹ má lọ price èmi o. Òun lọ́wọ́ wáyé. Wọ́n tó bá lọ súnmọ́ mi. Wọ́n kí ní sáwọn náà gan? Àbẹ́ sí èrè ni. Wèrè sẹ́yìn gan. Ẹ bá fọ́. Àbẹ́ ya wèrè ni. Èmi ó gbowó mi. Bàbá kú náà kò kàn mí ń gbowó mi. Èmi ó gbowó mi kó tó kú ní iṣẹ́ òkú yóò dìde yóò bọ́lá sọ̀rọ̀. Àbẹ́ sẹ́wọ́n ni kí á ní. Kí ni gbowó mi kẹ̀.
Tókẹ́, ìbòjú tún ti dé o. Ó sì mọ̀ pé gbogbo iṣẹ́ tí mo bá rìn ó ti di dandan kọ́ ọ jẹ. Bọ́ ọ bá jẹ ọ̀run làlà. Wàá gbọ́, sọ fọ́gà rẹ̀, ìjọ 10 oṣù tá a wà yìí yóò jáde láyé, torí pé oògùn owó tí bàbá rẹ̀ ṣe, orí ẹkùn àtorí èèyàn ló wà ńbẹ̀ tí wọ́n ṣe. Gba bàbá rẹ̀ ó kú, èèyàn ló pa ó. Ṣọwárí ọmọ ẹkùn ni ó pa ọ̀rọ̀mọ ní náwó lọ.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ báwo ni ká sọ?
Ẹ dáadáa ni. Ẹ káàsán. Yes ma.
Kí ni nǹkan tí mò ń gbọ́n pa ẹ̀? Iṣẹ́ wo ni mo gbà ẹ́ fún? No, tell me. Èmi mo dìídì request pé mo fẹ́ rí ẹ. And it's because of all the rubbish I've been hearing about you. Official environment ló wà and there are rules and regulations.
So kí ló kàn ẹ́ pẹ̀lú gbogbo affairs company? Ìjọ́ wo ló sọ̀rọ̀ ẹ́ di prophet of doom? Tó jẹ́ pé o kàn ń sọ rubbish kiri. Ta ló rán iṣẹ́? Ta ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ? Kí ló ṣe tó ń gbọ́rí tó ń mírí? I heard everything. Firstly, wọ́n sọ pé ó ní pé the control system tó ń lò lọ́fẹ̀ẹ́sì ń pé ó máa crash and they máa lose vital information. So òun sọ fún wọn pé kán back up, and as at then wọn ò tí ì back up, system crash as you predicted. Ní tó ṣẹlẹ̀ recently, mọ́tò tó wá kó ẹrù àwọn A&S company, wọ́n ní bọ́n ṣe fẹ́ load ẹ̀ ló ń wọ̀n wọ́n pé they shouldn't use that particular vehicle, that kán lọ get another truck. Wọ́n lo mọ́tò yẹn, but as you predicted again, as a prophet of doom that you are, lẹ́yìn tó ti load mọ́tò yẹn, the vehicle had a fatal accident. Gbogbo ẹrù tó wà nínú ẹ̀ ó scatter sí títì. Àwọn ọmọ ọ̀tá wọ́n bú ẹrù. Do you know what that means? Do you know the loss? Because wọn ò tí ì lọ deliver ẹrù yẹn. So now I want to tell you, why are you after me? Kí ni problem tó ní pẹ̀lú mi? Why are you predicting evil towards my company? Answer me, talk to me.
Sorry, ma. It's okay, ma. And mi ò kì í ṣe, mi ń ṣe prophetess, mi ń ṣe prophet, mi ń ṣe.
So why are you predicting evil?
Ẹ calm down, ma. There is I can't even explain it. There is something in me tó kàn máa tó máa ní kí n sọ nǹkan fáwọn èèyàn.
Ẹ̀mí èṣù ń gbénú ẹ̀ tó máa ti ẹnu ẹ̀, tó máa ti ẹnu ẹ̀ sọ̀rọ̀, o ò dẹ̀ lè caution ẹ̀. O ò mọ̀ pé tibitire la dálé ayé, and for every human being there is a good spirit, there is a bad spirit. Tí spirit tó burú nínú ẹ̀ yẹn tó bá fẹ́ máa sọ̀rọ̀, o ò lè máa control ẹ̀ ń pé die, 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 die.
Oh, yes.
So ìwọ ṣe wá ń jẹ́ kí spirit ẹ̀ máa dàgbà nínú ẹ̀, o ò ṣe wá rí nǹkan burúkú sí rẹ̀, o ò ṣe rí pé bó ṣe wà nísìnyí báyìí, o máa forí gbálẹ̀, orí ẹ̀ máa fọ́, orí ẹ̀ máa túká. Wáyé tó ṣe rí nǹkan bẹ́ẹ̀, wáyé tó jẹ́ pé company tèmi lórí nǹkan sí, o ò ṣe lọ máa rí nǹkan sáwọn family ẹ̀, kó máa rí pé gbogbo ọmọ máa bẹ̀ sí máa kú lẹ́yìn.
Ah, yes, ma.
And mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́. Ìgbà tí mo mọ̀ ẹ́, o máa ṣe rubbish. So why now? Kí ló ṣẹlẹ̀? What problem do you have with me? Torí ẹ̀ mo ṣe pè é pé okay, this is not an official environment. Now tell me, what problem do you have with me?
Calm down, ma.
I am calm.
Yes, ma.
I'm calm.
And actually, there is one more thing tí mo fẹ́. Ṣé ẹ jẹ́ mọ̀ pé gbà tí daddy yín wà láyé, I mean a chairman, tí wọ́n ní ilé yìí tó dẹ̀ ní company tí ń ṣiṣẹ́. How do I say this? Ogun, ẹ má bínú ma, ogun wọn náà ṣe.
Excuse me?
Calm down, ma. I don't want your annoyance to be divided. You know, fẹ́ kẹ́ bí papọ̀. So ẹ jẹ́ kí n continue, ma. So babaláwo tó wá bá wọn ṣe kinní yẹn, orí èèyàn, I mean human being, àti orí ẹkùn ni wọ́n lò láti fi ṣe àjò yẹn fún wọn, ma. And ṣé jẹ́ mọ̀ pé orí èèyàn tán ló ń gbà yẹn, orí ẹni yẹn lẹ́dàá ẹ̀ le gan, orí ẹni yẹn ló pa wọ́n, ma. Yes, ma. And ẹ ní sùúrù, ma, BP is real. Mo sì ní ẹyọ kan tó tí mo fẹ́ sọ bọ̀ orú mi mà mú bọ̀. And ma, ṣe rí, yes ma, ṣe rántí pé mo sọ fún yín wípé orí èèyàn àti orí ẹkùn tí chairman lò níjọ́sí, òun ló pa wọ́n. So mo fẹ́ sọ fún yín pé tó bá di on the 10th of this month, ẹkùn yẹn ló máa pa yín náà mà, ló máa pa yín náà.
Excuse me.
Màámi, 100 100, màámi, we gallant, a gallant. Ẹkùn tó fẹ́ wọnú compound yìí tó ti fẹ́ bá yín nínú yàrá, òun là ń dúró dè.
Okay, ṣé everything ṣá wà okay? Ṣé báyẹn sọ sí náà ni?
Màámi, ẹ má fọ̀ọ́sẹ̀ 100. Ah, ah, ó máa ṣojú wa.
Màámi, ẹ má fọ́. Ṣé tí rí bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, àwọn ò lọ kàwé ní school. Cultism làwa lọ study in school. Ó ti yé yín, wọ́n ṣe ń yìnbọn, òun làwa lọ study. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi ò lè ka èèyàn tí mo ti pa ní school. Ẹ̀jẹ̀ ń rùn lọ́rùn mi gan. Màámi, ẹ má fọ́.
Màmá mi, kò sí pressure.
Pressure ló wà 24/7, màámi, èní séwu. 100%.
Information yẹn ti dúró dáadáa already, as in it's very strategic. Ẹ jọ̀ọ́, ẹ má wá jáde lọ síbi kankan o. Anything tẹ́ bá fẹ́ mu àtàwọn tó ń rap yẹn náà, gbogbo ẹ̀ mo ti tọ́jú ẹ̀ sí lédè yìí. So ẹ jọ̀ọ́, ẹ má jáde.
Màámi, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èèyàn ni mo máa ń pa, mi ò pẹ́ ẹkùn rí. Mo fẹ́ break record pé alátìká pa ó pẹ́kùn.
Thank you. Thank you. Ọkàn mi tiẹ̀ balẹ̀ báyìí pé mo kàn ní kí n jáde kí n wá wo bó ṣe ń lọ náà ni.
Ẹ lọ sọ, ẹ má fọṣẹ. Ah! Ó ṣe é trust wa ni? Ẹ lọ sùn. Ah.
Ẹ ti dé. Ẹ káàbọ̀. Oúnjẹ yín ti ready. Ẹ wá jẹun. Madam, ẹ ṣe ń ronú, ẹ má ronú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má ronú. Ẹ̀wọ̀n tẹ bá ronú báyìí, inú mi ò lè dùn. Kò sẹ́ni tó máa tọ́jú wa tó lè dàbí tiyín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Kọ́kọ́ ò ní ṣe yín lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá yín. Kọ́kọ́ ò ní ṣe yín. Ẹ jẹun, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ. Ṣe máa jẹ. Ẹ jọ̀ọ́.
Má worry, má jẹun. Kò síkú, kò síkú lójú mi. Kí láyà mi ń já fún? Kò possible kí n kú. I cannot die. Mo kú tì. Láti èní lọ, mo ti pààrọ̀ orúkọ mi. Mo ti di Kútì. Pẹ̀lú gbogbo àwọn tí mo kó síta, tí mi jáde ńlé. Báwo lẹkùn náà ṣe fẹ́ ṣe? Ah. Mo ń dààmú ara mi fún. Máa jẹun. Máa wà láyé. Máa wà láàyè. Yes. Bẹ̀rù fún kíni? Ah. Irú atẹ́gùn wo ló ń fẹ́ báyìí? Atẹ́gùn òjò leléyìí o. Ṣé mo ṣe kúrò ń ta nísìnyí? Òjò dẹ ṣe sáyìn pé òun fẹ́ rọ̀. A ṣe yí òrùn lọ́lọ́run. And everything is working together for my good. Pẹ̀lú òjò tó fẹ́ rọ̀ yìí. Òjò ti sí ẹkùn mọ́ta. Everything is working together for my good. The universe is aligning.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Madam ti ṣubú, madam.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Madam ti ṣubú, ẹ máa bọ̀.
Ṣé wọn kò lórí burúkú ni ẹ?
Òkè ìwọ ni wọ́n lọ sọ fún aláàánú tiwa pé ó máa kú àbí? Ìwọ ń sọ fún aláàánú tiwa pé ẹkùn máa pa. Ṣé kí má tẹ̀ kíláàsì ẹkùn ẹ báyìí? Bọ́n ti gbé sílẹ̀ rè fún ó dẹ̀ dágbẹ́, ó dẹ̀ fọ́, ó dẹ̀ wọ orí ẹ̀ báyìí, ó dẹ̀ kú. Ṣé kí má tẹ̀ ibi tó rán lọ, ìwọ gan máa lọ bẹ̀ ń sísìn ni o.
Olóore tiwa, ó dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹnu ẹ burúkú yìí, fúrẹ́mì ẹ̀ dẹ̀ jábọ́, ó dẹ̀ pa lórí tiwa, ìwọ gan máa kú.
Ẹni ní kò ní dọ̀la. Wá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wà lórí ẹ̀. Àbúrò ẹ̀. Ẹ lórí ẹ̀ sọ̀rọ̀. Abẹ́. Wèrè náà já ìwọ ẹnu ẹ̀ lórí burúkú yìí. Ẹnu ẹ̀ lọ́wọ́ pa ẹsẹ̀. Ẹnu ẹ̀ tó ti kú àbójì mi. Yà mi ì fẹ́ kú ọ̀gbọ́n mi mọ́.
Ilẹ̀ tó kẹ́ pẹ̀lẹ́ okú àmúmọ́ra. Mo fẹ́ sọ fún ẹni pé àfẹ́sọ́nà ọkọ rẹ tí ò fi ọmọ Adéròjú, ọjọ́ 15 oṣù tí ń bọ̀ ni ó jáde láyé. Ó sì gbọ́dọ̀ sọ fún. Tó o bá fi sọ fún, èmi ni wọ́n pa ọ́.
Ẹni wá ohun tó sọnù kiri, òun ojú wa lójú rí. Ojú rẹ̀ ajá, torí pé rojú ṣàdédé gbéra nílẹ̀.
Mama. Hello, Tókẹ́.
Hello, Déròjú.
Ẹ mò ń gbọ́ ẹ. Sọ nǹkan tó fẹ́ sọ, kí ló tó ń gbọ́ lẹ́nu báyìí? Mò ń drive ni o.
Mo ń bọ̀ nà. Mo tiẹ̀ ní kí n sọ fún ẹ wípé kó máa pray, kó máa gbàdúrà. Pé kí olódì ẹ, I mean ọ̀tá ẹ, mo mì pé kó má bàa kú.
Irú ọ̀rọ̀ kàtìkàtì wo ló ń sọ yẹn?
Ní on the 15th of this month.
Kì má lọ kú ló sọ yẹn. Ṣé wait, Tókẹ́, ṣé òòrò kúrò mi ni? Hello? Hello, Tókẹ́? Hello? Ẹ máa gbà mí kẹ́. Àbí irú ọ̀rọ̀ wo lélẹ́yìí? Ó sọ̀kúsọ wo ló ń sọ yẹn náà? Ẹ máa gbà mí kẹ́.
Kí ni gbogbo ilé ìbọn ìwọ lọ? Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ́ lọ́wọ́. Just look at my face. Another one has come up. Ó tiẹ̀ ti wá sú mi. I'm fed up. I'm fed up. Ah, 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 ah. God, Ọlọ́run ṣàánú mi. Kí ni gbogbo ilé ìbá ìwọ lọ? Seeing different things every minute. Ah.
الذين يذكرون الله قياما وقعودا. Sheikh Abdul Latif, ẹ mú ẹyọ kan. Masha Allah. ألا إن أولياء الله والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو، لا إله إلا هو العزيز الحكيم. اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط المستقيم.
وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم لو ولكن الله ألف بين الناس ولا نوم له ما في السماوات وما في الأرض.
الله أكبر.
الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر. Ẹni tó ríran sí i, bó ṣe rí gẹ́lẹ́ gan-an náà ni wọ́n sọ fún yín.
Naam.
Bẹ́ẹ̀ ni tó fẹ́ jọmọ́ bí ká sọ pé àlẹ́mọ́ tó lè sábà ká sọ pé bí tó jọmọ́ ikú.
Bẹ́ẹ̀ ni àfa.
Allahu Akbar. Allahu Akbar. Ẹ ẹ naam, ẹ dákun, bó lẹni náà ṣe jẹ́ sí?
Ọmọbìnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín gbà yẹn pé mo propose sí afẹ́fẹ́ ra tẹni tèmi àti ẹ̀ bá fẹ́ra wa, ó ṣeé ṣe kí ọjọ́ iwájú ó láàyè.
Tí mo ní ẹ má fẹ́.
Naam.
Allahu Akbar. Ra'aytu rabbi bi'ayni qalbi fakultu la shakka anta anta. Tó tóbi rí Ọlọ́run.
Allahu Akbar.
Ṣe rí Bí mo ṣe rí i fún yín gbà yẹn tí mo ní ẹ má fẹ́, tó bá já sí pé ẹ fẹ́ ni, àwọn aburú tí ò bá ṣẹlẹ̀ náà ló wá padà dé.
Ẹ bọ́ tèmi àti ẹ ò fẹ́ra wa.
Ẹ náà mo fi Mo rí pé ẹ fẹ́ ẹ, mo ní ẹ má fẹ́ ńgbà náà torí pé mo mọ̀ pé ọjọ́ ọ̀la yìí yóò padà tójú bọ̀ bọ̀kúbọ̀.
Àfẹ́ra mọ́.
Ṣàwárí tójú bọ̀ ìbọ̀kúbọ̀ tó tójú bọ̀ ẹni gbogbo nǹkan tẹ̀rí tó ń ṣẹlẹ̀ sí. Ẹ wá rí ni mo fi sọ lẹ́ẹ̀kan pé rọ̀ àìtòrọ́ bí bìyà ẹnì kan ní bí fàkólítù láṣà káàtà. Ẹ̀yin sọ pé ẹ̀fẹ́ mọ́ fàáìlú ni wọ́n yorí ìtù. Ọba alámì ni.
Allahu Akbar.
Tó bá fàmì ẹ̀ hàn bí ò bá ṣiṣẹ́ kò sẹ́ni tí ó yí padà.
Allah.
Àfọ̀n nìkan. Ṣe rí èmi wà ní tẹ̀yìn bí tá a bá dé. Àfi ká mọ́ra ká ṣàdúrà. Ó ní lójàbí dùn àyíká látàdá ọjà aka nítorí de sefa aka ẹ̀ńdà ọ̀dàwà. Àdúrà láti àdúrà ó tó ga yọrọ kádà.
Allahu Akbar.
Yàmù ulọ man yasha wa yusubitu wa inda umul kitab. Ṣe rí àdúrà tá a ṣe ọjọ́ 9 lẹ́ lónìí òní.
Ọjọ́ 9.
Ìyẹn máa wá jó yà yín lẹ́nu iṣẹ́ ọjọ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí ẹ̀ ní fojú rí sánmọ̀ Ọlọ́run. Ẹ̀ ní gbatẹ́gùn Ọlọ́run láti ta. Ẹ má jẹ́ kórun Ọlọ́run pa yín, ẹ má jẹ́ kójú Ọlọ́run kó pa yín fún ọjọ́ mẹ́sẹ̀ẹ̀sán. Ṣe rí tó bá tún wá dọjọ́ kẹsàn-án, àjọ tí ẹnì kejì ẹ̀yin nìkan, tó bá tún wá dọjọ́ kẹsàn-án, á wá ṣe sádàkọ̀. Tá bá ti ṣe sádàkọ̀ lórí ẹ̀ tá a ṣe sàárà tó yẹ ká ṣe, ọba tí máa mú nǹkan kú, ọba tí ọba òpá bídà sọ́bídire yóò mọ̀ dáadáa wá.
Àmín.
Dá ṣe nù.
Ẹni fún ọjọ́ 9.
Bẹ́ẹ̀ni.
Màá wà nulẹ̀ kí n má rí òfèrèfé sánmọ̀.
Bẹ́ẹ̀ni, tó bá ti wá dọjọ́ kẹsàn-án, á wà pa ẹran.
Ẹ ìgbà wo ni a máa bẹ̀rẹ̀?
Òsín náà ṣe náà ká bẹ̀rẹ̀ náà ni, àmọ́ ẹ mọ̀ owó ẹran lẹ̀.
Inshallah máa ṣe ń sìn. Máa mú fóònù mi sìn máa ṣe.
Ẹran tí wọ́n o.
Agbára Ọlọ́run ju gbogbo agbára lọ. Allah Muhammad Kábíyèsí, agbára rẹ̀ ju gbogbo agbára lọ. At the mention of your name, every knee shall bow. At the mention of your name, every knee shall bow. Mo gbóríyìn fún ẹ, mo ké pé ọ ó kábíyèsí lọ́run.
So, babe, have you heard from Deroju?
Deroju?
Yeah.
Láti ìgbà tí mo ti sọ kinní yẹn fún, kò gbé fóònù mi mọ́. Mi ì tí gbọ́n kankan pa.
Ah ah. Láti ìgbà yẹn. Ah.
You know I have my own personal problems. Ó mọ̀ pé mo ní problem tèmi. Eh? Ìbojú yìí gangan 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 ní problem mi.
Fi sójú kó ba lè rí mi, fi sójú, fi sójú, fi sójú. Dé glasses ẹ̀, mo mọ̀ pò lè rí wọn tó bá dé. Yeah, I understand. I understand. I know everything. Babe, you need to calm down. Just calm down. Eh? Well, àtìgbà tó ti sọ̀rọ̀ yìí náà fún mi, I've been checking social media. Oh, sorry, sorry, sorry.
Thanks, babe.
Sorry. Àtìgbà tó ti sọ̀rọ̀ yìí fún mi, mo ti ń check social media. Maybe má tiẹ̀ rí RIP or nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Àtìgbà even date tó fún mi yẹn gangan pàápàá. I was on Instagram throughout that day.
Are you doubting me?
I'm not doubting you.
Mo sọ fún ẹ wípé anytime tí mo bá rí nǹkan tí mo bá sọ, bó ṣe máa rí exactly nìyẹn.
I understand.
Honestly.
I understand.
Ó máa ti kú.
Ọlọ́run ò ní jẹ́ kó kú o.
Mi ò gbàdúrà kó kú náà.
Báwo ló ṣe máa kú? Kú bí ikú ikú. Ah. Wo, babe, we need to go and check on him. Hey, no, we need to go because I don't understand. I'm so scared.
Hey, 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 please, please, please. I've had enough of this gist. Yeah? Jẹ́ kí n face ayé mi. Kí Dérójú náà face ayé ẹ̀.
Tókẹ́.
Yes.
Jẹ́ ká wá lọ now.
Ojú rẹ̀ ajá ẹni wá ohun tó sọnù kiri.
Tókẹ́, how are you? Deborah, how you guys doing? Ṣé ọ̀pá ṣe ìbínú sí mi báyìí? Wọ́n lé lẹ́ẹ̀fẹ́ nǹkankan.
Ó ti.
Wait, wait, èlò ìwé ní drama tẹ́ ń ṣe, ó yí àyìn lẹ́nu pé mo ṣì wà láyé, àbí? Is that it?
No, well, not really, but.
Mo wà láyé, mo wà láàyè dáadáa. Ṣé o rí ìran tó sọ fún mi ń jọ yẹn? Ó ṣì wí o, ó ṣì wí o. Torí ní kété tí mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀jọ́ yẹn, mo turn mọ́tò mi, mo padà sọ́dọ̀ àfà. Àfà mi sọ fún mi pé ìran tán rí sí mi yẹn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ àfà pé, "Àfà, mo kéré jù láti kú ń sìn, ọmọ kékeré ni mí." Àfà wa ní kò sí nǹkan tádùá ṣe tì. Wọ́n ní ká ṣètò àdúrà, wọ́n ṣe tàájùd, àgbàwẹ̀, àjẹṣe àgbàwẹ̀, àdẹ̀ṣe sàdákà. Ṣe rí sàdákà, ìyẹn sàrà ṣíṣe, àfà ní ànábì sọ pé ó máa ń pa ọjọ́ kú dà. Tí a bá máa ń jẹ́ ẹni tó máa ń ṣe sàrà, ó máa ń sún ọjọ́ kú yàn síwájú. A ṣe ọ̀pọ̀lọpọ̀ sàrà, a ṣe dùá, èèyàn àdúà. Èmi rèé o, nǹkan kan ò ṣe mí, mi ò kú o.
Ṣé àáfàá tó lọ sọ́dọ̀ wọn, ṣé ó possible kó mú mi lọ síbẹ̀?
Why not? Mo lè mú ẹ lọ́bẹ̀ tó bá fẹ́ lọ.
Torí èmi gan ní ìṣòro kan tó ti ń bother mi láti jọjọ́ ìwà. Ìbòjú yìí gangan ni ìṣòro tí mo ní. So I'm wondering if.
Glasses ojú ẹ?
Yes. So I'm wondering if there could be a solution to my problem.
Okay. Kò sí nǹkan tó wà láyé tí kò ní solution. Sori láti point of view àwa Muslim, láti perspective wa, kọ́dàr wa táwọn Yorùbá máa ń pè ní kádàrà, asbab wa táwọn Yorùbá máa ń pè ní sábàbí. Sábàbí ló máa wá ran kádàrà lọ́wọ́ láti ṣe. A lè wá fi àdúrà ṣe sábàbí ìtún kádàrà ṣe. Do you understand? Àáfàá tí mo ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ló sọ fún mi nígbà yẹn pé tèmi àti ẹ bá fẹ́ra wa, a máa ní problem.
So ìgbà wo lẹ máa mú ọ lọ sọ́dọ̀ àfáà sí?
No, anytime tẹ́ bá ti ráyè. Olórin kan ní Nàìjíríà ń bí, ó ní ayé kádàrá ń bẹ lọ́tọ̀, kò díyànjú lọ́wọ́, ayé àdúrà wa ń bẹ lọ́tọ̀, kò dí kádàrá lọ́wọ́, bàdúrà bá pọ̀, bíyànjú bá pọ̀ o, ìyànjú pẹ̀lú àdúrà ń tún kádàrá wa ṣe. So kò sí nǹkan tó kọjá àdúrà.
Naam.
Ọmọbìnrin tí mo torí ẹ̀ pé pé àjọ ń bọ̀ wá, ó ní òun náà ni ọmọbìnrin ìjọ yẹn, àfẹ́sọ́nà mi tí a sọ̀rọ̀ nípa ẹ̀.
Naam. Naam.
Òun náà ni.
Kadhalik.
So ẹ̀mí á fẹ́ yín méjèèjì lẹ́kẹ̀ẹ́ lè sọ̀rọ̀.
Naam.
Yeah, I'll be in the car. Okay. All right, sir.
Ìyá wa, Ọlọ́run gbàdúrà rẹ̀.
Now, Àmín. Àmín.
Ọlọ́run Muhammad. Naam.
Ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi ni. Ó dẹ̀ yẹ kí n mọ̀ pé ẹ̀yin lẹ ní pé ká lè fẹ́ra wa nítorí ọjọ́ iwájú wa. Nígbà tó dẹ̀ sọ gbogbo àwọn yẹn fún mi, òun ló jẹ́ kí n lose focus. Me, I couldn't concentrate. Mo ní exam nígbà yẹn, professional exam to be precise, and I couldn't read. Mi ò, gbogbo ẹ, I was fed up. I was, and ó ṣáà mo wá take step tí ó yẹ kí n take. Mo lọ sọ́dọ̀ bàbá kan láti lọ wá shortcut. So wọ́n ṣáà fún mi ní glasses yìí. Based on nǹkan tẹ́ sọ fún níjọ́ yẹn sá. So wọ́n wá rò pé bí a tẹ́ bá lè ṣàlàyé one or two things fún mi kí n lè.
Ìyá wa, ṣe rí, ẹ má bínú tí Yorùbá yín bá yé mi dáadáa.
Sá. Bẹ́ẹ̀ni sá.
Ẹ ń sọ ni pé èmi mo fa àkóbá tẹ́ ẹ̀ fi fẹ́ ra yín gbà tí n tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, I might be speaking like a stupidity, but I really want to tell you the reality and its integrity honestly. Ó ní man kana yuridu al-ajilata ajalina lahu fiha man nasha'u liman nuridu. Ó wá ní thumma ja'alna lahu jahannama yaslaha madhmuma Madhura. Ó ní wàmání arọ́dà làkìrátà wàsàyà àlà sàyàhà wàhùwà mùmínú wàhùlà ìkàkà náà ṣáàyòhùn mashkura. Ṣẹ́rí ìyá wa, mo fẹ́ kẹ́ ẹ di nǹkan kan mú. Àwẹ́lẹ̀ àkọ́kọ́, gbogbo nǹkan tọ́lọ́run bá ti kọ láyé yìí, à ń pè kankan ní àlẹ́kọ́dárì, kọ́dàrá, kádàrá. Tọ́lọ́run bá ti kọ́ pé báyìí ni, bẹ́ẹ̀ ni ó rí i. Ṣe rí ojú tẹ́yìn fi wò ó, ojú ìtalẹ̀ yìí fi wò ó, ojú bá tì ní. Táwọn ẹni Ọlọ́run bá wo nǹkan, tẹ́yìn bá wo nǹkan, ẹ kàn wò ó lórèfé. Táwọn àgbàlagbà àwọn ẹni Ọlọ́run bá wo nǹkan, ojú bá tì ní làwọn fi wò ó. Kò ń ṣe ń tẹ́rọ àwọn ẹni Ọlọ́run èérí tó dáa kan sọ pé kinní yìí kò dáa. Kò rí bẹ́ẹ̀. Ṣe wá rí n tó jù ń bẹ̀ ni pé ṣe rí gbogbo n tó ṣẹlẹ̀ yẹn gangan fúnra yín lẹ fà á. Torí pé ẹ má bínú o, ẹ má bínú o, kí n sọ pé ẹ̀yin gan aláṣejù ni this way. N tẹ́ ẹ fi rò ó lọ bí pé kẹ́ ẹ lọ gba gíláàsì ẹ̀ ṣe ronú lọ sọ́dọ̀ Ọlọ́run. Ṣẹ́yìn rò pọ́lọ́run ò lè ṣe ń tẹ́ fẹ́ ṣe ni? Máa lámúyẹ̀rì dọ́bí kọ̀dọ̀ ìwà lámúyẹ̀ síbírí àlábàlá ìwà lámúyẹ̀ kìnnà bí àtọ́ yìí wàlí àkàrújú bí tààtì sàmáyì fálí àbúdù rọ́bà ṣèwà àlìbàládùtọ̀ yìbù wà lánà àkàrújú bí sínú rọ̀bí àlẹ́bí láyà àkàbùsà láyà àkàrújú ìlànà kìdà. Ọlọ́run gbé nǹkan lẹ́ẹ̀lẹ́gbà. Bẹ́ẹ̀yàn bá ti fọwọ́ rẹ̀ fa ń tọ́wọ́ ẹ̀ ò tó, ó di dandan. Ẹ mọ̀ pé ọ̀sán tí òpá bá fi gọ̀gọ̀ fà á yóò jálùyàn lórí ìjákújá ní ọjà ntọ́wọ́ yóò tó lẹ́ fi gọ̀gọ̀ fà á. Tó bá wá rí bẹ́ẹ̀, èyí wọn máa jẹ́ tẹ̀m̀bí wọ̀tẹ̀skìl. It will be more more enlightenment for you. Torí ọjọ́ mi pé gbogbo nǹkan láyé, Ọlọ́run lọ́ba tó tóbi, Ọlọ́run lèèyàn máa lọ sábà. N táwa ṣe ni pé àdúrà náà là á ṣe. Àbá Abdulateef náà ń gbà dọ́dọ̀ wa, kò sí nǹkan kan tá a ṣe ju àdúrà náà lọ. Ẹ àdúrà là á ṣe. Ṣe wá rí àdúrà tí a ṣe, ẹ lọ ọjọ́ 16 nulẹ̀.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀ sà?
16 days lẹ máa lò nínú ilé tẹ̀ ní jáde. Ẹ ní fojú kan sánmọ̀ Ọlọ́run, ẹ ní gbatẹ́gùn Ọlọ́run, kódà òòrùn Ọlọ́run gbọ́dọ̀ pa yín, òjò Ọlọ́run gbọ́dọ̀ pa yín. Ṣé ẹ ṣe tá àti gbàdúrà?
Máa ṣe sà.
Ṣé Christian ní àbí Mùsùlùmí?
Christian ni mí.
A lè ṣe lọ́nà ọ̀nà ti Christianity náà, ó ní bá a ṣe ṣe tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ̀ tá a bá ti wá ṣe, tó bá ti wá di ọjọ́ 16 yẹn, tẹ́ bá ti jáde, á pẹran, á fi ṣe sádàkọ̀, á fi ṣe sàárà. A bá ti ṣe sàárà tó, Ọlọ́run bá ti gbàdúrà ọbọ onímọ̀lẹ̀ yóò tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí.
Àmín.
Ẹ rí i pé dáadáa ní ó já sí.
Àmín.
Ẹ àmọ́ ẹ rẹran o.
Kò sí wàhálà sà.
Èmi èyí rẹran fún ẹran wọn, ẹran wọn, Ọlọ́run gbàdúrà wa.
Kábíyèsí.
Nígbà wo Ọlọ́run, nígbà wo ni? Nígbà wo, nígbà wo, nígbà wo lọ́rọ̀ mi yóò dayọ̀ tí mo ní ké mọ́ o? Nígbà wo, nígbà wo lọ́rọ̀ mi yóò dayọ̀ tí mo ní ké mọ́ o? Nígbà wo? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára Jésù, ní àṣẹ ti Jésù, bàbá mi àti Ọlọ́run mi, ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa mo láyọ̀, mo yìn ọ́ lógo, mo gbé ọ̀gá. Olúwa mo ṣí ọlọ́ba, Olúwa gbọpẹ́ mi, Olúwa gbà yín mi. Gbogbo ọ̀nà tí mo ti gbà dẹ́ṣẹ̀ sí ọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, Olúwa jọ̀ọ́ dáríjì mi. Àánú ẹlẹ́ṣẹ̀ ń jẹ, Olúwa jọ̀ọ́ ṣíjú àánú wò mí. Olúwa mo wá sọ mo bẹ̀ fún ìṣẹ́gun yóò di ọ̀run lónìí. Ẹ̀yin ogun tẹ̀pọ̀ nípa àti agbára, Olúwa ṣẹ́gun fún mi. Ṣebí ọlọ́ba ti ṣẹ́gun láì mọ́kọ́, ìwọ ọlọ́ba ti ṣẹ́gun láì mádàá. Jésù, Jésù, Jésù ọmọ Ọlọ́run, mo pè é ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ogun ìbòjì, Ọlọ́run bá mi bíwọ́, Olúwa bíwọ́, Olúwa jà kó ṣẹ́gun fún mi, Olúwa jà kó ṣẹ́gun fún mi. Ohun tí ẹ ti ṣẹ́ fún mi lórúkọ Jésù, má jẹ́ kó gbérí mọ́, Olúwa má jẹ́ kó gbérí mọ́. Olúwa ṣíjú àánú wò mí, Olúwa rọ̀gbà kó yí mi ká, Olúwa dì mí lámùrè agbára, Olúwa máa láyọ̀, Olúwa máa yìn ọ́ lógo. Mo dúpẹ́ nítorí pé o ti gbọ́, mo gbẹ́ nítorí pé o ti ṣe.
Every knee must bow at the mention of your name. At the mention of your name. At the mention of your name. Every knee
Olúwa Ọlọ́run gbọ́ Jésù.
Gbogbo ogun ni ìwọ ń ṣẹ́. Kò sógun tó lè borí rẹ̀. Ọlọ́run.
Ó ṣe tó bá mi ṣẹ́gun ayé mi.
Mo dúpẹ́ fún òkun àti agbára.
Kábíyèsí, agbára rẹ̀ ju gbogbo agbára lọ. At the mention of your name, every knee shall bow.
Olúwa gbọ́. Ìrètí.
At the mention of your name,
Ọlọ́run Olúwa.
every knee shall bow.
Olúwa.
Mo gbóríyìn fún ẹ, mo ké pè ọ́ o kábíyèsí lọ́run, mo ṣèbà rẹ, ó ṣe tó bá mi ṣẹ́gun ayé mi. Ikú yẹ lórí mi o, ikú yẹ lórí mi o, gbogbo ogun ní bàbá tí bá mi ṣẹ́, torí pé at the mention of your name, at the mention of your name, every knee must bow. At the mention of your name,
Ọlọ́run ṣàánú mi o. Wọ́n ní kí n gbàwẹ̀.
at the mention of your name, at the mention of your name, every knee must bow.
Gbogbo àdúrà tí mo ti ń gbà láti 16 days ago. Ọlọ́run máa yẹ kó lọ lásán. Má jẹ́ kó lọ lófo. Jẹ́ ń bọ́ lọ́wọ́ ogun ìbòjú yìí o. Ọlọ́run máa dúpẹ́ o.
At the mention of your name, at the mention of your name, at the mention of your name, every knee shall bow.
Ọlọ́run máa gbé ọ̀gá o. Ọlọ́run máa láyọ̀ o. Ọlọ́run máa yìn ọ́ lógo o. Ọlọ́run ṣàánú mi.
Orúkọ rẹ̀ ju gbogbo orúkọ lọ. Gbogbo ogun ni ìwọ ń ṣẹ́.
Hello?
Kò sógun tó lè borí rẹ̀.
Eh? Kí lẹ wí?
Ọlọ́run ó ṣe.
Ó ṣe tó kẹ́.
Yes, sir.
Ó kú àbẹ̀wò mi.
Ẹ pẹ̀lẹ́, yes, sir.
Kú àdúrótì. You see, that's life. That's how the life goes. Báwa ṣe ń ṣe rere làwọn kan wà ń bì kan tí wọ́n ń ṣàwà ní jàǹbá for doing good. But you see, àti mórí bọ́. Here we are. Ta ló mọ̀ bóyá àdúrà ìwọ àbí someone somewhere interceding for me ló gbà.
Bẹ́ẹ̀ni.
Because wọ́n ní àkàtà oníre ni ire máa ń rogún sí. Meaning, when you pray for people, you are indirectly praying for yourself. Sori súre fún mi, súre fún mi. Ara èèyàn lèèyàn ń dọ́gbọ́n súre fún. Ó dàbí pé òun wò mí bákan. Òun rí mi ni o.
Bẹ́ẹ̀ni, sir.
Wow. So you can see me. So tó bá yọ lo rí nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ni, sir.
Yọ náà. Yọ.
Kí n yọ.
O rí nǹkan kan.
Mi rí nǹkan kan. Mi rí nǹkan kan.
Wọ́n padà.
Kí wọ́n padà.
O ti ríran.
Bẹ́ẹ̀ni, sir.
Ó ti yé mi. Sórí ẹni tó bá mọ ojú so okùn, òun ló ń tú. Èmi ni mo so, èmi ni màá tú. Yeah, it's good. Gbàgbé. Makaula Makausa Rekabusa Rekabasa Shokotoroba Sanda. Pẹ̀lẹ́. Má gbọ̀n. Bí àṣà àwọn young boys, wọ́n ní má fọ́. Tó bá fọ́, ó ti mess up. Pẹ̀lẹ́. Mo mọ̀ pé ò rí nǹkan kan. Kò necessary kó rí gbogbo nǹkan tí mò ń ṣe. Because it belongs to the supernatural world. Mo fẹ́ pín ẹ níyà ni pẹ̀lú ìbòjú yìí. Pẹ̀lẹ́. Kó àmúmọ́ra. Òkùnkùn tárí ẹ kò ń ṣe nǹkan táráyé ń fẹ́ rárá. Ah. Mahula Makasa. Mahula Makasa. Mahula Makausa. Maha Shokotoroba Sandal from the supernatural world.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ìmọ́lẹ̀ adé. Látàmú àti wáyé olùnàgún náà la máa ti lọ ẹ̀. That's it. Beautiful lady.
Thank you, sir.
Aha. Mo rí n kó ti ríran báyìí. Bò ó fẹ́ máa ríran lọ for life nìyẹn. See. Àbó òṣì wà nú òkùnkùn. Má fọ́, mo ti sọ fún ẹ.
Mo rí yín.
O gbọ́dọ̀ rí mi ni.
Mo rí yín, black lẹ́wọ̀ sir.
Orí mi black mo wọ̀.
Bẹ́ẹ̀ni.
Rí mi bí ìrírí ayé. O ṣe. Ah, Makaula. Ṣòkòtò rọba sandal. Mo ti sọ fún ẹ níwọ̀n ìgbà tó ti bá mi wà, ẹ́ o ti wà ní supernatural space.
Bẹ́ẹ̀ni.
We deal with the supernatural. So ìpínyà ti dé pẹ̀lú àti glasses yẹn.
Ah, ẹ ṣé.
Àrùn padà síbi tó ti wá.
Ah, mo dúpẹ́.
Kí wọ́n wà níbí kó máa ṣayé ẹ lọ.
Mo dúpẹ́ o.
Pẹ̀lẹ́, Makaula.
Mo dúpẹ́, ẹ ṣé gan sir.
Ó yẹ kó ti mọ a line or two nísìnyí.
Makaula.
Makaula.
Bẹ́ẹ̀ni sir.
Makaula yẹn ni pé a ti kábi kúrò lọ́nà.
Bẹ́ẹ̀ni sir.
Makaula.
Makaula. Ah, ẹ ṣeun sir. Ẹ ṣé.
Ṣòkòtò rọba sandal.
Ẹ ṣé gan.
Mi ò mọ̀ mo ṣe, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe?
Take care of you.
I'm good. You?
I'm fine.
Ṣé kò sí?
Kó má bàa sí náà la ṣe wá, kò sí kankan. Èmi àti ẹ̀gbọ́n mi ó ní àwọn ọ̀rọ̀ kan tá a jọ sọ, tá a jọ discuss nípa nǹkan tó ṣẹlẹ̀. But mo kàn rí pé wọ́n ṣe àwọn mistake kankan tó yẹ pé nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe náà wà lọ padà sí ẹsẹ̀. But mo dẹ̀ sọ fún wọn gbà yẹn náà pé ẹ kọ́kọ́ ṣe àwọn nǹkan báyìí báyìí. But wọ́n ní pé kí n má worry, kí n má worry. But ń sìn àwọn náà tó wá rí pé nǹkan táwọn ṣe mistake náà ṣe. Mo kàn wá mú ọbẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì wọn. Gbogbo nǹkan tó ń ṣe fún yín, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀, ẹ gbàgbé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wo, uncle, wọn ò ṣe mí, honestly, kò ṣe mí. Ṣé bí òun náà ló tún wá help me out. Òun ló rí solution fún problem tèmi náà ní. If not for him, màá sì máa lo glasses mi káàkiri. Honestly, ó ṣe mí.
Life without you has been so impossible for me. Ever since tèmi àti ẹ ti part ways, things hasn't been the same. Like I'm living a miserable life. You see, without you, máa kàn lò yòókù ayé mi láìní lórí láìní nídìí ni. I still love you and mo fẹ́ kí a padà bá ṣe ń ṣe tẹ́lẹ̀. I still want you to be my wife. Be the mother of my unborn children.
Oh, really?
Yes, really, please.
Just like that.
Please. And I miss you so much.
I missed you too.
You do? Máa lọ ní màá bẹ̀ lé. Màá bẹ̀ lé. Thank you, bro.
Tí mo ṣe, jọ̀wọ́ fi tó mi létí. 'Cause I'm lonely, I'm lonely, I'm lonely tonight. 'Cause I'm lonely, I'm lonely, I'm lonely tonight. Bí ìfẹ́ ò sí, ayé yóò dùn. Life is boring without love. Ọkàn mi tutù torí pé n kò gbóhùn rẹ̀. Yé kí ni mo ṣe? Bó bá lóhun tí mo ṣe kò fi tó mi létí. 'Cause I'm lonely, I'm lonely, I'm